Bàbá tá a wà níbí pẹ̀lú ìmọ̀nà Ọlọ́run, ẹni tí yóò mọ̀nà àṣetánì ti fọ fèrèsé létí ni. Ẹ máa bá sọ, mo ti di etí rẹ pa.
Mo ti di etí ẹ.
Kódà mo ti fọ́ lójú, kò ní rí ìmọ̀lẹ̀ láíláí.
Allahu Akbar.
Ẹ bá wọn wá àgà kan kí búrẹ́ lọ́jọ́ kó bá kíákíá ní ìwọ̀lọ́ wíjìrì.
صلى عليك الله يا عدناني.
Ẹ ẹ wọn tó gbàgbà wọn dé.
يا مصطفى.
Búlàlà.
يا صفوة الرحمن.
Ẹ padà tó, ẹ bínú tó lọ, ẹ padà tó kó owó tá a bá fún bàbá ló yẹ ká fún ọmọ tó bá bí.
صلى عليك الله يا عدناني.
Làwọn tó bá sọ̀rọ̀ fún láti kọ́ alẹ́ láti fún alọ́wọ́n àtòbí à yíyí wọ́n fún ẹ ní.
يا مصطفى يا صفوة الرحمن.
Adúgbò fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ adúgbò mẹ́fà. Àbọ̀lá kéde tí sílé látijọ́ yìí ni. Adúgbò ẹ pé a lọ.
Alọ́.
Adúgbò ẹ pé a bọ̀.
Àbọ̀.
Gbèsè gbẹgbẹ wọn náà, ọ̀rẹ́ wọn tí wọ́n jọ máa ń sin ẹ̀ susumọ́ bíi bá Tinubu, ọ̀rẹ́ wọn ni wọ́n jọ ṣe ọjọ́ níkùnrin kó lọ wíjẹ rẹ̀.
صلى عليك الله يا عدناني.
Òkú àwọn ojúbọ ọ̀rẹ́ rẹ̀ gbẹ̀rún má jẹ́ kó nùkùtù èjì wó dáadáa, wó dáadáa.
يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ kú àmójúbọ̀ yìí padà sílùú Ọ̀fà. Èmi náà mo kí n pé mo bá yín dáadáa. Ẹ kú lé. Ẹ kú lọ wí.
يا ربي بالمصطفى العدناني.
Mo kí Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá mi kí Ànábì ní.
فاغفر ذنوبي.
Kò lè kí ọgbẹ́ ọ̀yẹ́ bàdá yìí làwọ̀.
شأني.
Wọ́n sì fara nira rẹ̀.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
A kí gbogbo àwọn wo
Àwọn wo?
àwọn àfáà wa pátápátá.
Àwọn afáwa pátápátá.
Bẹ́ẹ̀ ni tí wí inú pátápátá ni mo sọ.
Yányá. Láti jẹ́ nìkan sí.
Yóò dáa fún ọ.
Àmín.
Àwọn òṣèlú nìkan sí àti wọ́n ṣe pé pàápàá. Àwọn tẹnu wò gbá kárí àlékún wọn.
Bẹ́ẹ̀ni.
Àbó láti bẹ̀rẹ̀.
Bó láti bẹ̀rẹ̀.
Bọ̀dọ̀ bá dé.
Lọ bá dé.
Muslihuddin man ahsana sanna.
من أحسن ظن في الله الكريم وفي رسوله كان مكتوبا من الشرفاء.
Rasulihi.
ومن أحب صحاب المصطفى فله جنات عدن يرى في ظلها غرفا.
Falahu.
ومن يكن باغضا فيهم فإن له نار الجحيم ويضحي باكيا أسفا. فيهم نجوم الهدى في كل مظلمة.
Bẹ́ẹ̀ni.
والله حسبي فيما قلته وكفى.
Mọ́
من أحسن الظن في الله الكريم وفي
àwọn àfáà wa.
Àwọn afáwa.
Láti bí ó ti bẹ̀rẹ̀ lọ́hùn.
Ti bẹ̀rẹ̀ lọ́hùn.
Àwọn àfáà wa àkọ́kọ́ làwọn sàábà ní Muhammad.
من أحسن الظن في الله الكريم وفي
Àwọn tí wọn ò lọlé kéwù mí juwájú ànábì lọ.
Sallallahu alaihi wasallam.
Ló jẹ́ yòówù ẹ̀ fẹ́ níbí là.
رسولي كان مكتوبا من الشرفاء. رسولي كان مكتوبا من الشرفاء.
Àwọn tó ṣe pé wọn là ànábì sọ báyìí.
Sallallahu alaihi wasallam.
Tí wọ́n máa ń jòkó wájú ànábì títí làárọ̀ yìí fún wa pé wọ́n ń sírí òkè.
Wọ́n sí òkè.
Wọ́n máa ń dorí kòrò bí ìgbà tí ẹyẹ tó bá bà lórí igi tí ò lè sírí báyìí ni.
Allahu Akbar.
من أحسن الظن في الله الكريم وفي رسولي كان مكتوبا من الشرفاء.
Rasulihi.
رسولي كان مكتوبا من الشرفاء.
Gbogbo ẹni yòówù
Gbogbo ẹni yòówù.
tí ò bá ti ron tí ò dáa nípa Ọlọ́run.
Tí ò dáa Ọlọ́run.
Tó o dáadáa bí ọba àwọn ọba dáadáa ni.
Ọba dáadáa ló bá wọn.
Tó sì mọ̀ pé ànábì Muhammad ẹni rere ni.
Sallallahu alaihi wasallam. Ẹni rí ni.
كان مكتوبا من الشرفاء.
Tí ọkàn rẹ̀ tí ò gún sànàbì.
Ọkàn rẹ̀ ògùn sànàbì.
Ẹni tọkàn rẹ̀ ò gún sọ́nà. A tún wá la ọkàn rẹ̀ lẹ́kẹ̀ẹ́ wò mí dáadáa. Ìgbọ́dọ̀ wò mí bá lálẹ́ yìí.
رسولي كان مكتوبا من الشرفاء.
Wọ́n tún wá dákọ̀ ànábì kò yín mọ́. Kò kátìrà níbi tí ó rí àlébù ànábì.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ohun tí yẹn mú jẹ́ láyé tó bá yẹ ká ọ̀rọ̀ débi bí ànábì ò dá lọ́dọ̀ òun.
Ó jẹ́ láyé. Allahu Akbar.
Ó ti sàgbákò.
Ó ti sàgbákò. Nǹkan ti ṣe.
Jama.
Naam.
Èèyàn ṣe túlé níbi tí ó rí àṣìṣe irú ànábì.
Sallallahu
Ẹ bá yòókù rẹ.
من أحسن الظن في الله الكريم وفي
Rasuli.
رسوله كان مكتوبا من الشرفاء.
Nínú ṣúrọ̀fà ni ó wà. Iná ò ní tó ní jẹ́bà.
Ní tó ní débẹ̀.
Náà.
ومن أحب صحاب المصطفى فله
Gbogbo ẹni náà.
Gbogbo ẹni náà.
Ẹ gbọ́ tó fẹ́ràn àwọn sàábì ànábì.
Tó fẹ́ràn àwọn sábẹ́ ànábì.
Sẹ́ẹ̀mí ní bàbá sí mo ní mọ́ ọ̀rọ̀ nábì. Lọ́jọ́ ní àwọn ọmọ akéwà àkọ́kọ́. Tí wọ́n di àfa àgbà fáwa.
Wọ́n dà fágbà fáwa.
Àwọn tí wọ́n bá ànábì báyìí.
Wọ́n bá ànábì báyìí.
Wọ́n sì gba ọ̀rọ̀ lẹ́nu ànábì. Wọ́n jọ jagun ni ẹlòmíì ò lọ́wọ́ mọ́ torí ànábì. Torí Islam ẹlòmíì ò níyàwó mọ́. Wọ́n pa mọ̀lẹ́bí ẹlòmíì rẹ̀. Ẹlòmíì gba ọgbẹ́ tí ò sá lọ́jọ́ kú rẹ̀.
Allah.
ومن أحب صحاب المصطفى فله
Ẹni náà tó fẹ́ràn àwọn sàhábà ànábì.
Ẹni náà.
له جنات عدن يرى في ظلها غرفا.
Mabruk. Ẹ bá wí dákun.
جنات عدن يرى في ظلها غرفا.
Tó fẹ́ràn àwọn sàhábà. Ẹ̀yà bẹ́ẹ̀ dákun. Ẹ bá kẹ́ oníbi tí ò dáa.
Allahu Akbar.
Ẹ ti fẹ́ kí oníbi tí ò dáa. Bẹ́ẹ̀ bá kí oníbi tí ò dáa kò ní pàdé ọlọ́ dáadáa.
Allahu Akbar.
Ẹ bá kí oníbi tí ò dáa.
Wọ́n kì í débẹ̀.
Àwọn tá a tó kásọ̀ àlébù wọn.
Allah.
Àwọn tó kọ́ kalẹ̀ kí wọ́n rìgírẹ́tì ẹ̀.
Allahu Akbar.
من أحب صحاب المصطفى فله
Ẹ má jà kí oníbi tí ò dáa.
Wọ́n kì í débẹ̀.
Tí wọ́n bá ti wáyé nínú náà, tá lè kọ̀tà tí ó kọ̀ àlébù bàbá rẹ̀. Ní bàbá àwọn oyin mu tí wọ́n yí mọ́lẹ̀ ní.
Ọmọ jí wọ́n lè ní. Àwọn ọmọ gbé lójú kọ́tà ní.
Ee.
جنات عدن
Ló kọ̀tà bàbá rẹ̀ tó ní máa ń nà yá wọn.
Wọ́n ní wọ́n náà yá wọn.
Bàbá nítorí tó kù tí kúdà ti máa kọ ọ̀rọ̀ òkú pé báyìí lòkú ṣe. Ta ló kọ́ ní pé bàbá àwọn olùyà ń pa.
Olùkọ́rí. Tàbí ń fòkà.
Tó fi lè mú atáǹfà sí òbí wa pamọ́ ẹ̀ tú àṣírí sáré.
Allahu Akbar.
جنات عدن يرى في ظلها غرفا.
Nínú tẹ̀lé àbá mi.
ومن يكن باغضا فيهم فإن له
Gbogbo ẹni náà tó bá yẹ ẹ̀ àwọn sáré.
Ẹni tó kórìíra wọn.
Wọn ò yọ ẹnì kankan lẹ̀ tó kórìíra wọn.
Tó kórìíra wọn.
Tó kórìíra wọn mo sọ.
Kórìíra wọn.
نار الجحيم ويضحي باكيا أسفا.
Ìwé ní wíyìn òwe náà lẹ́kẹ́wù.
فيهم نجوم الهدى.
Àwọn ọ̀rọ̀ tá a fi mọ́lẹ̀ lónìí, àwọn ní àgbàdo rẹ̀ ti lára Nàbí Muhammad.
في كل مظلمة.
Wọ́n ti ń jókòó ayé, àwọn náà tàn mọ́lẹ̀ sí.
Àná tàn ìmọ́lẹ̀ sí.
Ìwé ìbẹ̀tẹ̀ pọ́n nígbà tó gé méjì dédé.
Oge méjì dédé.
والله حسبي فيما قلت وكفى.
Ó ní mo kẹ́ tí mo sọ lé. Ọlọ́run ti tó mi.
Ọlọ́run ti tó mi.
والله حسبي فيما قلته وكفى.
Àwọn kan yóò kanra.
Yóò kanra.
Àwọn tó ṣe pé abẹ́ sọ̀rọ̀ wọn lálẹ́ yìí.
Wọ́n sọ̀rọ̀ wọn lálẹ́ yìí.
Ó kẹ́ ànábì àti wọn sábẹ́ ànábì.
Sallallahu alaihi wasallam.
هم صحابة خير الخليق أيدهم
Ẹ ti lárùn kẹ́ mọ́ yóò bá ànábì.
رب السماء بتوفيق وإيثار.
Àwọn táwọn wíyì lónìí.
Lónìí.
هم صحابة خير الخلق أيدهم.
Àwọn kí ni? Àwọn kankan ni wọ́n ní abá ànábì sọ̀rọ̀ ẹni wọ́n jẹ́ sàhábì ànábì. Ẹ̀mẹ̀wà ànábì.
Ìwọ nábì.
أيدهم رب السماء
Fúnra wọn náà ló kún wọn lọ́wọ́.
Ó kún wọn lọ́wọ́.
بتوفيق وإيثار.
Wọ́n ṣe kòńgẹ́ ìjọ́nu Ọlọ́run. Wọ́n ifá wọ́n sì lápá. Ẹ gbọ́dọ̀ pìtẹ́ ẹ̀sìn kẹ́kọ̀ọ́ fọkọ̀ wọn sí.
Allahu Akbar.
Wọ́n lórí pa.
Wọ́n lórí pa.
Orí pa tí ò ní parẹ́.
Tí ò lè parẹ́.
فحبه واجب.
Fàá bò hàn ẹ̀wì.
واجب.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́nu lẹ̀.
يشفي السقيم به.
Ẹ jẹ́ fúnfà ìròyìn bá wù. Ẹ ti gbẹ́nu yín lẹ́lẹ̀.
فحبه واجب يشفي السقيم به.
Kéèyàn fẹ́ràn sábẹ́. Ẹ jẹ́ bẹ́ẹ̀ wá sílẹ̀. Wájibun. Wájibun. Ọ̀rọ̀ yẹn ni.
Ọ̀ràn àyà ni.
فحبه واجب يشفي السقيم به.
Dasiriki dasiriki yẹ.
فمن أحبه ينجو من النار.
Ẹ bá gbé dákun.
فمن أحبه ينجو من النار.
Ọba lè kí ló dé tí wò sọ̀rọ̀ lálẹ́ yìí?
Ọlọ́run lọ.
فهو واجب
Ló ń ṣe.
يشفي السقيم به.
Kéèyàn fẹ́ràn wọn.
Kéèyàn fẹ́ràn wọn.
Kó fẹ́ràn sàhábà.
Fẹ́ràn sábẹ́.
Wájibun.
Allahu Akbar.
Wájibun. Wájibun. Hafa umullahu. Ẹ gbọ́ birahma wa ridwan. Birahma wa ridwan.
Allahu Akbar.
Àwọn tó ṣe pé fúnra Ọlọ́run ló fi ìkẹrẹ àtìyọ́nù rẹ ó gbé fún ẹ̀kọ́ tó kù ni.
Ó gbé fún akátó kú ni. Látàyé.
Láti rí ìyọnu tọ́lọ́run ọba.
فهو واجب يشفي السقيم به.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹ dákun.
Àwọn tí mo ń wí lálẹ́ yìí.
Wọ́n táwọn wí lálẹ́ yìí.
Fúnra Ọlọ́run ló fi àánú rẹ̀ bọ́ọ̀ lò.
Fúnra ara Ọlọ́run.
Bí asẹ́fẹ́ dààmú lẹ́yìn ànábì. Ẹ jìyà ọmọ yín kú lẹ́yìn ànábì. Mọ̀lẹ́bí yín lẹ́yìn ànábì. Wọ́n lé ikú lẹ́yìn ànábì. Wọ́n sá iná àdá, wọ́n fún yín lọ́kọ̀. Wọ́n sun yín níná.
Sọ yín náà.
Ẹ kàn sórí ẹ padà. Ẹ gbọ́, Ọlọ́run wa ní gbogbo fún yín ní àánú mi látàyè.
Látàyé.
Wọ́n rẹ̀ wá. Mo yọ́nú sí yín.
Ó yọ́nú sí yín. Allahu Akbar.
Wa khassahum bi husni al-adabi wal imani wal Islam.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run wá sà wọ́n lẹ́sà.
Ọlọ́run sà wọ́n lẹ́sà.
Wọ́n ní ẹ̀kọ́.
Wọ́n lẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ tí wọ́n ní nítòsí bí wọ́n ní Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffari ruhama'u bainahum.
Ẹ̀kọ́ tó ní.
بسم الله الرحمن الرحيم.
Ẹ má da yẹrù.
Ẹ má dàyé rú.
محمد رسول الله والذين معه أشداء على الكفار.
Lọ́wọ́ yóò wọlé lọ nínú rẹ̀. Ọlọ́ni àdúgbò Muhammad tó tẹ́ yòówù ẹ̀.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Walladhina ma'ahu.
والذين معه أشداء على الكفار.
Àtàwọn kọ̀mpánì àwọn tí wọ́n bá ànábì àná Muhammad ashidda'u 'ala al-kuffar.
Sallallahu alaihi wasallam.
Wọ́n lé koko báwọn kèfèrí.
Àwọn kèfèrí.
Mùsùlùmí ò gbọdọ̀ lé mára wọn wọlé tí kásà tí ò dáa.
Kásà tí ò dáa. Kò lè ti kásà.
Ọmọ ìyá ẹ̀sìn wọlé fi sí.
Kò lè fi sí.
Ọmọ ìyá ẹ̀sìn tá a wá lé koko kó mọ́ra wa. Ẹ dákun yín sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ̀yin sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àwọn ọ̀rọ̀ mi bẹ̀tẹ̀ bá sọ kì í sàfà nìkan ní gbọ́.
Kí sáfà nìkan ní gbọ́.
Ọ̀rọ̀ mi bẹ̀tẹ̀ bá sọ kì í ṣe mùsùlùmí nìkan ní gbọ́.
Mùsùlùmí nìkan kọ́.
Ẹ ti sí ìdí Ìsìlámù lẹ̀.
Epo sọ lára ẹ̀.
Àwọn sàbẹ̀ táwọn ń ṣe yànga ẹ̀ wá ń pìtàn ẹgbẹ́ ní ìbàjẹ́ ni ẹ.
Ẹni ìbàjẹ́ ni wọ́n. Allahu Akbar.
Wọ́n ní tí mùsùlùmí bá lè gbà nísìn.
Wọ́n ìgbà.
Àmọ́ ni wọ́n ń rí ẹ̀sìn wà fín. Táǹsì di ara wọn lẹ̀ tí wọ́n sà wá.
Àbí? Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bó lọ wí.
والذين معه أشداء على الكفار.
Ẹ tó lè Bàbá àwọn yẹn wọn ò gbógun tira wọn.
Gbógun tira wọn.
A sì dá àwọn ẹ̀kọ́ fà. Àwọn tí ò gba tànàbì ni wọ́n bá jà.
Wọ́n bá jà. Wọ́n gbógun ti.
Wọn ò yòókù rẹ mọ́.
أشداء على الكفار.
A sì dá
أشداء على الكفار.
Ogun tá a gbé tira wa lónìí.
Wọ́n tira wọn lénìí.
Àwọn tá a jogún Ìsìlámù lọ́wọ́ wọn ò gbé tira wọn.
Wọ́n gbé tira wọn.
Bàbá dúdú gbélẹ̀.
Wọ́n gbélé yìí.
Bàbá kókó gbélẹ̀. Bàbá lè mọ́mú gbélẹ̀. Bàbá sábòsí gbélẹ̀. Ewu lẹ̀ làjà fún ẹ rí.
Èwo.
Kálukú ń ṣe dáwọ́dà rẹ̀. Ìgbà sì dùn fún wa.
Ìgbádùn fún wa.
Àwọn apàwọ́pọ̀ wọ́n ní Ìsìlámù gbé lókè.
Wọ́n gbé lókè.
رحماء بينهم.
Ọ̀tọ̀ láti yìí.
رحماء بينهم.
Wọ́n lè wúlẹ̀ wá.
رحماء بينهم. رحماء بينهم.
Wọ́n lẹ́jẹ́ àgbọ̀lọ́ mọ́jọ́ bàjẹ́ fún ẹ.
Àmín.
Bá kẹ́ sí bá kẹ́ bá àgbà sí.
Àmín.
Bá kẹ́ bá alágége sí.
Àmín.
Bá kẹ́ bá alágbàjì sí. Àwọn afá ńlá bá kẹ́ bá mọ́sálásí. Àwọn afá ńlá ọlọ́ọ̀ bá kẹ́ wọn sí.
Àmín.
Bàbá bá gidi wọn bá kẹ́ wọn sí.
Àmín.
Bírú bírú ọlọ́ọ̀ bá kẹ́ wọn sí.
Àmín.
Bá kẹ́ bàbá tiwa náà ti àbíyá.
آمين.
Níjọ́ náà lọ́hùn.
Lọ́jọ́ náà lọ́hùn-ún.
Ruhama ruha ruha ruhama Hamza bainahum.
رحماء بينهم.
Láàrin wọn jọ náà.
Láàrin wọn jọ náà.
Wọ́n sọ àwọn ìtàn wíwù.
Táwọn yìí.
Àánú ara wọn ni wọ́n ń ṣe.
Àánú ara wọn ni wọ́n ń ṣe.
Usman àti Umar wọ́n ti pàdé níwájú ànábì rí.
Àti Umar.
صلى الله عليه وسلم.
Àṣùwàṣù ìwà tó ẹ̀gbọ́.
Naam.
Umar wọn sọ fún Usman pé ṣáájú ọkírun.
Ṣáájú kírun.
Usman ní rárá, ìwọ ni ọ ṣáájú ọkírun.
Ìwọ ni ó ṣáájú kírun fún wa.
Àwọn méjì wá ń tì.
Wọ́n ti síra wọn.
Ń lè kírun tiẹ̀, ń lè kírun ṣáájú rẹ̀. Gbà tí wọ́n gba Islam látó lè pèrún jákè.
Ọgbà Islam. Láti lè pèrún jákè.
Ìwọ lọ́n fi pé Islam.
Allahu Akbar.
Ẹ̀gbọ́. Ẹ̀ dá mi lóhùn dáadáa.
Ọkùnrin lọ.
Wọ́n àhásà lọ́wọ́ bí ka dìínà.
Allahu Akbar.
Ẹ̀sìn ńlá ńlá bó ṣe láti báríkà tó yìí.
Àlùbáríkà tó yìí.
Wọ́n lọ́n fi kọ́ Islam lè wọ́n Umar. Umar ní ní ṣáájú.
Òní ṣáájú.
Wọ́n máa gbọ́ kalẹ̀ fún ànábì tiẹ̀ ni.
Sallallahu alaihi wasallam.
Àwọn akpara wọn ni ruhama bainahum.
Wọ́n para wọn lé.
Ẹ gbọ́ mi yé.
Akramakumullah.
Àwọn akpara wọn lé.
Wọ́n para wọn lé.
Sáfà akpara wọn lé wọn lónìí. Ibi tó ké tó kù sílẹ̀ ẹ̀ máa sọ.
Ẹ mọ̀ sọ.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ wákàtí 6, ọ̀kan tí ò rí pé nílẹ̀ wà nínú mọ́.
Ẹ mọ̀ wọn.
Pẹ̀lú fóònù yín tí ò rí náà.
رحماء بينهم. رحماء بينهم.
Kódà mọ̀jà tara wọn ní kí tó ni Abubakar àti Sidi Ali wọ́n ti pàdé rí lẹ́nu ọ̀nà tẹ́fẹ́ kírun.
Abubakar. Wọ́n ti pàdé rí. Tọ́fẹ́ kírun.
Àlíwájú báyìí. Ó ní bàbá ẹ̀ ṣáájú.
Ọbẹ̀ ṣáájú.
Sidi Abubakar wa ní kò ní ṣáájú.
Ní ṣáájú.
Ó ní kí ló dé dàbí ní ṣáájú. Ó ní wọ̀lẹ̀ jẹ́ ànábì.
Sallallahu alaihi wasallam.
Bàbá àti bàbá àti bàbá tó bí ànábì.
Ọ̀kan náà ni wọ́n.
Ọ̀kan náà ni wọ́n.
Àti pé ọ̀sẹ̀ bọ̀rí tiẹ̀.
Ọ̀sẹ̀ wọlé tiẹ̀.
Kékeré lọ ti gbà sílámù bí ọmọ ọdún 8 sí 9 lọ ti gbà sílámù, àwa ti lọ rẹ̀ bọ́ọ̀lù ká tó padà wá.
Káàkiri jà.
Àdínà wa ni òní ṣáájú yìí.
Òní ṣáájú yín.
Ẹ̀gbọ́n nínú àwọn tó bàlágà tó dàgbà láyé, ẹ̀yìn àkọ́kọ́ mùsùlùmí.
Allah.
رحماء بينهم.
Kí ló tẹ́ Yorùbá nẹ́bí?
رحماء بينهم.
Ẹ wí dáadáa.
رحماء بينهم.
Ibi táyé sọ̀tẹ̀ dé lónìí, ìmáàmù ní tí ilé ìṣẹ́jú 2, aláàbọ̀ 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 ẹ sì ní pé sàlù àlá lọ, àlù àlá rẹ gbọdọ̀ já wọ́n ní adúlọ̀ lẹ́ni.
Sábú. Wọ́n ní adóde ni.
Wọ́n kàn ti yan nìkan tí òkè ń yọrí.
Tí òkè yọrí.
Wọ́n bá bẹ̀rẹ̀ tiẹ̀ ǹjẹ́ kó tiẹ̀ wá kéwú, wọ́n kàn wọ́n náà lọ́gbàdàn kí bàbá ìbàdàn alẹ́ yìí sàlá. Wọ́n ní kílẹ̀ kí bọ́lá ti sọ kalẹ̀ fáwọn yóò dé dúró nù, aṣáájú sì lẹ̀ dúró de.
Ẹ̀dóde yìí.
Ẹ wọ́n bí ẹ ṣe ń fúnra wọn ní kíni jàmọ́ ẹ dábì lóhùn, wọ́n ń fúnra wọn lọ́wọ́ ọ̀wọ̀ dàbọ̀ láàrin àfa lónìí. Ṣé ń tẹ̀lé mi?
Ẹ̀kọ́ mọ́ lọ.
Abẹ́ ń tẹ̀lé mi? Orú kí lọ pé.
رحماء بينهم. رحماء بينهم.
Wọ́n sọ hábà tẹ̀rí yẹn.
Wọ́n sọ bí tarí ni.
Jàmọ́ ní náà lẹ́yìn Ọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run.
Àtàlẹ́ mi tọ́lọ̀ sọ pé mo ti fojú fún ọrùn gbogbo nǹkan ẹ mẹ́rin tó pé wá.
Allahu Akbar. Ẹmu wa.
Wọn ò máa dá mi lóhùn mọ́.
Àfọwọ́kọ́ lọ.
Káwọn lọ nípa wọn. Ẹ Yorùbá nàbí máa Bó lọ wí.
صلى الله عليه وسلم. رحماء بينهم.
Tí bá fọ sọ́ra yìí fún mi.
رحماء بينهم. رحماء بينهم.
Bàbá, bàbá, bàbá tí mo lọ lálẹ́ yìí.
Bàbá. Lálẹ́ yìí.
Kí ló dé tá a lè fi hàn tó lọ kalẹ̀?
Kí ló dé?
Lahum a'maluhum wa lana a'maluna. Wọ́n ti lọ pẹ̀lú ìgbà wọn.
Pẹ̀lú ìgbà tí wọn.
Àwa sì ká àdájọ́ wọn fílẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ìfẹ́lẹ́ pẹ̀lú Ọlọ́run ọba wọn.
Wa lana a'maluna. N táwa náà ṣẹlẹ̀ kò ní bá sírò rẹ̀. Kálukú pàdé ṣẹlẹ̀ níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Kí ló dé tá a lọ gbá research? Gẹ́gẹ́ bí àdébí ṣe sọ dáadáa wọn.
صلى الله عليه وسلم.
Ìbá ṣe ń padà bí oníṣòfò.
رحماء بينهم. رحماء بينهم.
Kí ló dé tẹ́ Yorùbá àdébí dáadáa? Wọ́n jòkó pẹ̀lú ànábì nǹkan kan. Àwọn èèyàn jòkó tó pọ̀ lẹ́gbẹ̀ẹ́ ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ruhama'u.
بينهم.
Kọ́nà ọ̀rọ̀ yìí ẹ má fojú di àbúrò rẹ̀ ló gbà wá.
Allahu Akbar.
رضي الله تعالى عنه.
Amina.
Gbogbo tí wọ́n ń kọ́ tàwọn sàábé tí wọ́n ń yọ àlékún wọn ti ń kọ́ tí làtẹ́ni kọ̀ọ̀kan wá kà sáwọn bóyá ọlọ́tẹ̀ wọn ló kọ́.
Allah. Tí ò gba tí wọn bóyá ló kọ́.
Gbogbo bá ti bá ká ẹni tí ò bá ti ní oníṣọ dáadáa.
Ẹni sọ dáadáa. Ọ̀rọ̀ gidi oníjà yìí lẹ́nu rẹ̀.
Ẹni tí ò fẹ́ ní oníṣọ dáadáa ni.
Èlé sọ.
Kí ló dé táwọn ẹbí kan sọ pé èèyàn bú ni ẹ?
Kí ló dé?
Tó fi ní láti sùgbó asahabi. Ẹ̀gbọ́n faman sabbahum fa alayhi la'natullahi wal malaika wan nas ajma'in. Ó lè ní ní abálùgbà èmi wọ́n ń bẹ ni wọ́n lọ ni ẹ gbọ́dọ̀ fún ẹ.
Èmi bá lùgbà. Ẹ gbọ́dọ̀ bú wọn. Ìṣe ní ibú lọ́dọ̀ yìí. Ẹ wọ́n bú wọn.
N ta ni tírìtì pọ̀, ilé ọtí ti pọ̀ ju ilé mọ́ṣáláṣí lọ nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ tírìtì yín lọ.
Ẹ̀yàn jù léyìn.
Ọmọ ẹ̀sìn òwẹ̀wù.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó akó olóko àánú.
Ẹ̀kan kú.
Gbogbo obìnrin tí ò lọ́kọ mọ́, àwọn abilékọ tí ò lọ́kọ lé Single mother lẹ́wọ̀n lórí kìíní nísìn.
Tí ò lọ́kọ lé. Bẹ́ẹ̀ni.
Single single kí lẹ́ ń single fún?
Àbí? Wọ́n ti wá lẹ́gbẹ̀ẹ́ ìranù.
TikTok wọ́n yọ gbogbo ara lẹ̀.
Wọ́n yọ gbẹ́lẹ̀.
Ẹja fèsì wọn kárí ẹ̀ pé padà. Àwọn tọ́lọ̀ tí bẹ̀rẹ̀ tí yàtọ̀ máa wù ánìhùn wà rọ́dù ánìhùn. Ẹ má tulè wọn ká mọ́.
Ẹ wọ́n tún ká mọ́. Ẹ wọ́n tọ́ bọ̀ mọ́.
Ẹ má tọ́ bọ́.
Ẹ wọ́n tọ́ bọ̀.
Èèwọ̀ ní ká tọ́ bọ́.
Ìwọ ni.
Because àwọn tí a gbé wọn ṣe bá wọn ṣàwọn lórí èmi sì ń sọ̀rọ̀ yìí. Lẹ́yìn lẹ́bi tọ́lọ̀ ń fọ ọkàn rẹ̀ mọ́. Ní kékeré wọ́n tún fọ́n gbà tí ó gbà sẹ́ jíjẹ́, wọ́n tún fọ́n gbà tó lọ́dọ̀ ọlọ́sẹ̀ fọ́ ti a mọ́.
Níbo?
Gbogbo ohun tí ẹ bá ní wọ́n ṣe mi ò takò, ṣùgbọ́n kò gbẹnu yín.
Allahu Akbar.
Ẹ tẹ́ bá sọ àléébù ẹnìkan yìí, tani wọ́n sọ ní bàbá rẹ tí ò ní dákú tí yẹn lọ́rùn?
Ẹ sọ.
Àṣẹ wọn ò lọ́mọ láàrin wa tó lè là inú kùmọ̀ lórí.
Bẹ́ẹ̀ni tó lè jà wọn.
Bí bàbá mi lẹ ń bù yìí
Bàbá mi lẹ́ ń bù yìí.
tí ó wọ ilé ẹjọ́.
Tí ó wọ ilé ẹjọ́.
Àwọn tí ò tún wọn tí wọn búrò láyé lónìí ẹ̀ bóyá tó tẹ̀ ti pè yàn.
Tí ò tó wọn. Ẹ ti pè yàn.
Ẹni tẹ́ torí wọn pẹ̀lú ìṣàtọ̀ sáré.
Rárá.
Sáré máa sọ̀rọ̀ lọ.
رحماء بينهم. رحماء بينهم.
Jama wa inna Allah ta'ala azza wa jalla farada alaykum hubba Abi Bakr ẹ̀gbọ́n wa Umar wa Uthman wa Ali kama farada alaykum as-salata wa zakata wa sawma wal hajj.
Allahu Akbar.
Ọlọ́run ṣe lọ́rọ̀ yẹn fún yín.
Ọlọ́run yẹn fún yín.
Kẹfẹ́rẹ́ Abubakar ẹsẹ̀ lé ní.
Ó di ní.
Kẹfẹ́rẹ́ Umar ó di mélòó?
Ó di méjì.
Kẹfẹ́rẹ́ Uthman ó di mélòó?
Ó di mẹ́ta.
Kẹfẹ́rẹ́ Ali ó di mélòó?
Ó di mẹ́rin.
Gẹ́gẹ́ bó ṣe ṣe ìrun Àwẹ̀, Zaka, Maka, Hajj.
Àwẹ̀. Zaka. Maka.
Bóyá sí lọ́rọ̀ yẹn fún yín, lọ́rọ̀ sí lọ́rọ̀ yẹn fún yín ló sì kẹ́ fẹ́ràn wọn lọ́rọ̀ yẹn fún yín.
Allahu Akbar.
Àmín.
Àmín.
Ọlọ́run sí lọ́rọ̀ yẹn yìí ó àdébí wa dákẹ́ tọ́mọ̀ ní abùkátà wá ìdá mìíràn ibi tọ́lọ̀ tí wọ́n sun ẹ̀kọ́ ni kéde máa rú ìjàkájà.
Bẹ́ẹ̀ni.
Ó lè tó báyìí ní éètì ẹnìkan lọ nínú mẹ́rẹ̀ẹ̀rin.
Gbogbo rẹ̀ nìkan nù wọn. Nínú mẹ́rin yìí.
Tọ́lẹ̀ nìkan lọ bá lọ ọ̀rẹ́ nìkan lọ ẹ padà bí tẹ́ wà.
Ẹ padà, ẹ padà, ẹ padà.
Ẹ tó báyìí ní éètì ẹnìkan gbogbo yẹn tẹ́jú mọ́ mi lálẹ́.
Gbogbo rẹ̀ nìkan. Ọkọ̀ kún mọ́ bọ̀.
Ẹni báyìí ní éètì ẹnìkan nínú wọn.
Gbogbo rẹ̀ nìkan nù wọn.
Ó dàbí àbàbá náà mẹ́sẹ̀sán.
Mẹ́sẹ̀sán.
Kẹ́nìkan wá ní bàbá kan ló fẹ́ràn kò fẹ́ràn mẹ́sẹ̀sán kò ní nílẹ̀ mi wọ̀. Wọ́n tó bí mi nu wọ́n tún lè mi. Tá a bá ti yà kánú mẹ́rẹ̀ẹ̀rin ẹ fẹ́ wó ìsìlámù rẹ̀ nù.
Allahu Lára Nábì sallallahu alaihi wasallam.
Gbogbo ọ̀nà nípa tẹ́ kó lára nẹ́bí. Káàdébí tó lè pè é ní olóríire.
Allah. Ó ní tọ́sí.
Nínú mẹ́rẹ̀ẹ̀rin tá a dáa kọ ìwọ lànàbí lànà fúnra rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àti kó náà ti gbé kámẹ́rà yìí wá ní sí kí ló kọ́ lé sí yín? Zulẹ́sì ni Noah mo ti rí TV Èkó náà ti gbé kámẹ́rà yìí wá ní sí láti Èkó náà ti wá.
Láti Èkó náà ti wá.
Ìwọ ọ̀rọ̀ ọ̀fọ̀ wọ́tọ̀ wà lọ́fà fóònù rẹ̀ fi ìkọ́dù tó darí nínú ojú tì ọ́.
رحماء بينهم.
Ó ní fóònù lápò òkò ní káró yìí o.
رحماء بينهم.
Ànábì wa ń sọ.
Ànábì sọ.
Ànábì ni ẹ má dá yìí mi rú.
Àwọn dẹ̀yìn mi rú.
Ẹ tó bá ilé éètì ẹnìkan péré nínú wọn.
Nínú wọn.
Tí ò bá mi fẹ́ wọn bí mo sì fẹ́ wọn.
Mo sì fẹ́ wọn.
Lọ́wọ́ wọn jẹ́ ẹsẹ̀ sọ́fọ̀. Ẹ dá mi lóhùn.
Àmín.
Lam yakibalu Allahu lahu salah. Ànábì ní ìrọ̀rẹ́ lọ.
Ìrẹ́ lọ.
Ẹ dá mi lóhùn.
Ìrẹ́ lọ.
Wala zaka.
Sallallahu alayhi wa sallam.
Wala sawma. Wala hajja. Ẹ dá mi lóhùn.
Àbùkọ́ kún mọ́ lọ.
Ẹ má jẹ́ agara wa lẹ́sìn nù. Ẹ tiẹ̀ dákìlá fẹ́ gbà. Mo ti sọ méjì tiẹ̀ kíyèsí. Kéwù àárín àfa sáfà wa tí wọ́n lọ lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú họ́ọ̀lù gidi gan, conference hall tó tóbi.
Tó tóbi.
Ẹ wá lọ fà á.
Ẹ̀rọ fà níbẹ̀.
Because àṣírí ẹ̀ tẹ́ fẹ́ tú yìí.
Ẹ fẹ́ tú yìí.
Ẹ fẹ́ tú láti Islam ni.
Allahu Akbar.
Ẹni kí n mú díẹ̀ wá.
Náà.
Àwọn tí wọ́n ti ń gbọ́ wá sí káàkiri. Ṣé gbọ́ ìjà Abubakar ló ti ní fans.
Bẹ́ẹ̀ni, lórí ìdọ̀tí.
Kò ní fẹ́ kó sọ pé Usman sọ báyìí. Kò ní fẹ́ kó sọ pé lágbájá sọ báyìí. Àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lọ́la.
Wọ́n bọ̀ lọ́la.
Tọ́ba ìdàgbà sórí tàfárúkù yìí.
Ìyapa inú yìí.
Nǹkan dé.
Nǹkan dé.
Wúyẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ.
Sọ̀rọ̀ sọ.
Ẹ̀ ń tún kéwòn àwọn ọ̀tọ̀ ẹ̀. Ẹ̀ ń sọ ọ̀rọ̀ tó ní agbára.
Tó lágbára.
Gbogbo tá a lè ké ìlàkè wàláì tàlà. A sì rí nàrí.
Àríyànrí.
Kì í ṣe bá ń jánu.
Bẹ́ẹ̀ni, ojú wa tó.
Ẹja sí tíra kákàlùkù kákọ́ni akótíra sí.
Bẹ́ẹ̀ni.
Torí wo sì kú tá a rí wò.
Tá a rí wò.
Àmọ́ àwọn kékeré kan bẹ̀ á da aṣọ bora sọ ni. Tó a bá ti sọ fún àyè fọ́kà ìlérí kó bá táyé fìbà rẹ̀.
Allahu Akbar.
Ṣé tá a bá kàrà lé tú ni?
Ìlànà tún ni.
Ìyẹn sì máa jẹ́sú tẹ́mutẹ́mu.
رحماء بينهم. رحماء بينهم.
Gbogbo ilẹ̀ ọmọ tí mo sọ lálẹ́ bí mo ṣe wà mo wà ẹ lọ parí ìjà ìfàsàmì lọ́rùn lẹ̀.
Àbùkọ́ kún mọ́ lọ. Bẹ́ẹ̀ni, wọ́n ti láàrin ara yín.
Bí ṣe bọ́ nìyẹn o. Ẹ fi ọlọ́run lẹ̀ àwọn ìṣẹ̀gbẹ́ wa.
Wọ́n ìṣẹ́gbẹ́ wa.
Wọ́n ìṣẹ̀gbẹ́ wa pàápàá pàápàá.
Pàápàá.
Wọ́n sì síra láyọ̀.
Sí wa láyọ̀.
Ìmìnira wọn ń wúlẹ̀ o. Ẹ tí ó dàgbẹ́ nìkan jẹ̀bi yóò jẹ́ ìjà tẹ́sẹ̀ ìjà tẹ́lẹ̀ lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjà tó ti lé ní 1,000 kìíní kan, 2,000 kìíní kan years lọ́lọ́, 3,000 kìíní kan ẹ wá tún dalẹ̀ lágbẹ́lẹ́ jẹ̀bi tàbọ̀dọ̀ jẹ̀bi àwọn dà lórí igbá wọn nísìn.
Lórí gbámọ́ nísìnyí.
إلا الله. الله أكبر.
Àwọn dà.
Mo tẹ̀lé mi lálẹ́ mọ́ bó lọ wí.
Àbùkọ́ kún mọ́ lọ.
رحماء بينهم.
Kọ́lá bá jẹ́ ntẹ̀yìn lọ́nà táyì òde lòlẹ̀ mi tó lòye ọ̀rọ̀ táwọn bí sọ parí ọ̀rọ̀ yìí nke tí bá ké yóò di ègbè.
Allahu Akbar.
Mo sì ní lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Mo sì gbọdọ̀ làmọ́lẹ̀ báwo ni bí ṣe làmọ́lẹ̀ tí bá yẹ ké ah ìmọ̀ wọn fà wá fi èpè jólẹ̀ olóòtú ẹ̀ ń dákẹ́ mi dédé tí mo sọ mọ́ mo tó fi gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ kò sẹ́tì òní sọ́kọ́ lójú àgbẹ̀.
Allahu Akbar.
Ìlú òsì lẹ́nu kí n sèpèlè yẹn.
لا إله إلا الله. السلام عليكم.
Tíra wò lẹ́yìn dẹ́rù báyìí.
Ẹ jẹ́ ló bá yẹn.
Baba mo ní yàrá yàtìrà.
Bẹ́ẹ̀ni. Kèsì kèsì yé yín.
Àkóyé tàbí n ṣiṣẹ́ mi láyé.
Àbí? Wàláì.
رحماء بينهم.
Wá sí ó ní agbègbè tá a ti sọ nígbà mi.
Wá sí.
Torí wọn ní ẹ bá sunkún àfa àti bẹ́ẹ̀ náà wọn náà màkà.
Allahu.
Gbogbo tá a tún padà wọn tíra dìgùdìgù yìí kì í sàfà nìkan ní gbọ́fà.
Ìsàfà nìkan.
Àgbẹ̀ ń gbọ́ lóko.
Àgbẹ̀ ń gbọ́.
Ẹ ti tún táyà ń gbọ́.
Òun náà ń gbọ́.
Ẹ ti fẹ́ táyà ń gbọ́.
Òun náà ń gbọ́.
Ẹ ti rẹ́ ní fóònù lọ́wọ́ o. Wọ́n máa ní àṣà àṣà àbí ànábì àṣìbáyìí ni ẹ rí.
Àṣìbá yẹn rí.
Àti kábíkù bá wọn.
Allahu Akbar.
Àṣà ìyàwó ànábì àṣìbáyìí ni ẹ rí.
Àṣìbá yẹn rí.
Àṣírí ní ànábì.
Àṣírí ànábì.
Tọ́lọ̀ ń bò.
Tọ́lọ̀ ń bò.
Ẹnu wa kí ó ti bòde.
Ẹnu wa kọ́. Ẹnu wa kọ́.
Jẹ̀mọ́ mo ké wo mọ́ ó níbi tá a ti sọ.
Ó níbi tá a ti máa sọ. Kí n sì gbogbo àyè.
Ó níbi.
Ó níbi.
Àfàsàfà.
Ẹ jòkó lórí tébù, orí tébù kí ni mú tiẹ̀ wá.
Tiẹ̀ náà wá.
Kí sọ̀rọ̀ atẹ́gùn.
Kí sórí atẹ́gùn. Kí sórí atẹ́gùn.
Bàbá èkúta bá kúrò tí o sẹ́ni tí o rẹ̀ rìn bẹ́ẹ̀ kì í dùn yẹn.
Ìdúnyàn. Ìdúnyàn. Ìṣàtúnṣe ara yín ni.
Ó dàbí ẹ ti dáàdì ní kọ́ ní secondary school. Ká fẹ́ ròyìn bàbá wa ní sọ wa ní ah kíní ọ̀ wá sọ pé wọ́n yẹn kọ́ dáadáa. Ọ̀ wá ń sọ pé kíní kìnìún máa ṣe kíní á ṣe tí ò dáa.
Tí ò dáa.
Àwọn ní dáàdì máa ná yẹn ní school. Ìwọ́n tó jí nǹkan. Tó sọ pé ó lè ní ọ ni.
Ọ̀gbẹ́ni
Kí lọ sí tí wọ́n fi lọ ọkọ̀ yín náà sára rẹ̀.
Ọ̀gbẹ́ni ọ̀nà wọlé rí.
Gbogbo tí àwọn sábà sí láàrin ara wọn ń ló nídìí àmọ́ kò sójú wa. Kódà kò sójú ẹni ó kọ́ mi.
Ọ̀gbẹ́ni ó kọ́ mi. Ìsojú ẹ̀.
Tí bá pariwo lójú agbóhùn sí ẹ tí o bá ní sẹ́yìn sọ ah o ti lè jújù. Sọ àwọn pẹ̀lẹ́ tí n bá sọ̀rọ̀ kéèyàn lẹ́ẹ̀kan náà lọ́kàn o ti gbọ́ wá sí i.
Ìjọba wá sí.
Ẹ máa wo action tí ẹ bá react ilẹ̀ ẹ máa wo ẹ ní wo tí ẹ fi ṣe ẹ máa dájọ́ lórí tí ò yé yín.
Ẹni wo tó bí. Tí ò yé yín.
Mo lè pariwo kẹ tí ẹ bá provoke mi èèyàn ní mí yóò dá wá sí rúnú ńlọ ní bọ̀ ńlọ ní bọ̀ ọ̀kadà pọ̀n kó bá wo bẹ kó dúró pọ̀n ah tí àwa ní sọ̀rọ̀. Gbogbo wa ni mo bẹ̀ lórí èmi tí ń sọ̀rọ̀ yìí ẹ má jẹ́ àmọ́ fi tí ò dára tiẹ̀ tó ti lọ mọ́. Ìwé ilẹ̀ gbẹ́gbẹ́ ti dá nísìnyí táwọn fẹ́ bẹ̀rẹ̀ lásìkò wọn nísìnyí ẹni kébì dá ìlú rí ìwọ́n tó bí lójú mi kẹ́kẹ́ sọ̀rọ̀ kájọ ọ̀tá kan bùnmi lọ́ọ̀kan nta fóònù nǹkan tó sọ yìí tó kàn mí ẹni ó fẹ́ bú mi pa ẹni kì í sọ̀rọ̀ rí àbẹ tó yà kàrà ọ̀kan mú ìdí ni yóò bá yà rẹ̀ èmi wà ní ọkọ̀ tí mo gba etí sórí òun sọ́kóró pé òun wá yà ká sí ìyẹn dàpọ̀ níbi tí wọ́n ti gbé wákàtí 6 kó tó dé o tí wọ́n kò lọ bí tí ń pè òpó lọ́kadà láwọn ò lọ wọ́n tó gbé tábà wọn làwọn ò gbé àwọn tí ìsinmi tí wọ́n yé lọ́ntì.
Bẹ́ẹ̀ni. Lọ́ọ̀kan. Àbí òun jẹ́ máa fóònù. Kò sí tó kàn án. Níbo?
والذين معه أشداء على الكفار.
Jẹ́mẹ̀ nínú à ẹ tí èkó máa kàn náà ẹ tọ́lọ̀ bá bú èmi tọ́lọ̀ wò bú pàápàá ni òbú mi.
Ẹni tọ́lọ̀ bá bú. Àbí? Pàápàá.
Àbílẹ̀ yẹn jájọ gbé yẹ̀wò ẹ̀gbọ́n káfọ́ ní public assessment tó bẹ yóò jọ wò pé tó dáa káwọn fẹnu kún ẹni tó ga àti ẹ̀wà búra wọn tààtó díra wọn mọ́ àwa ń kọ́ ní mọ̀ sábẹ́ kò sẹ́ni tí ìbá sọ̀rọ̀ yìí lórí ara mi náà gbogbo tá a bá kẹjá sí nínú wa ẹja padà fi wá sí àfi kóyàn kó lóko àná wá sí àfa sáfà ẹ ní gbàdá ilẹ̀ torí kankan lè jọ ké ẹ lọ pè é tí òkè kórìí wọn pé
Lájọ gbé yẹ̀wò. Allahu Akbar. Orí wọn pé ẹ̀kọ́ àwọn yàrá ẹ̀kọ́ àwọn yàrá.
ẹ lọ kọ́ èèyàn la jàjẹ́ fẹ́ máa jà kálukú ti là wọ́n ti kéwù rí wọ́n ti hó fún kéwù wọn nígbà òkúta tó bá di fídíò àmọ́ níbi àìgbà di fídíò ara yóò ti sọnù tán.
Kò sí. Allahu Akbar.
Àná fẹ́ rà lójàre àmọ́ sọ àlejò sàbí kan àmọ́ sọ ẹnìkan ẹnìkan pa ẹnìkan ẹnìkan gbẹ́ ẹnìkan lábẹ́rẹ́ ikú ẹnìkan fẹ́ ẹnìkan lọ́rùn torí bá a fẹ́ jàre a sì ń ba àwọn kan jẹ́ níwájú Ọlọ́run.
Allahu Akbar.
لا إله إلا الله.
Ẹ̀gbọ́n yé abẹ́ sọ kan mí ni.
Ọkọ̀ kọ́mọ́ lọ.
والذين معه أشداء على الكفار رحماء بينهم رحماء بينهم.
Wí dáadáa. Jẹ́mọ́ wa àwọn àti kúrò nàbí Muhammad ẹ yóò gbọ́dọ̀ jẹ́ sọ̀rọ̀ mọ́.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. رحماء بينهم رحماء بينهم.
Abu Hurairah ó ní bẹ́ẹ̀ sì jòkó báyìí ẹ gbọ́ ní Abubakar bá yọ lọ́kàn ó yọ báyìí níbi kan bu ẹ̀rín ni sẹ́fẹ̀ kìí ṣe kéékèèké bíi tíya tó gbé yóò fẹ́ ń rẹ́rìn mọ́sẹ́ ni
Ọyọ ọlọ́kan.
Erigi ó tẹ̀lé.
Ìrìkì tẹ̀lé mi yìí ló fẹ́ lè máa sálẹ̀ lẹ̀ ọ̀ya wèrè ni ẹni náà wọlé yìí jama àmì wàá smile yà wàá sọ ládùú yìí bàbá ẹ máa kú àjọ̀dún ọ̀nà tí ń wo yìí tẹ́ fúnra yín ní kéèkì àsọdá kí yóò lò fẹ́ dọ́jọ́ alẹ́ ìwọ ọ̀dọ́ kàtà mouse ẹgbẹ́ tí ẹ bàjẹ́
Dáhùn sí ọ.
ìyàwó ọjọ́ mélòó ló ti di pọ́ǹjẹ búrẹ́dì àtẹ̀wà lọ́ọ̀lẹ́ fún jẹ ẹgbẹ́ tí wàá náwó pé kárí jẹ lọ́jọ́ bí rẹ ó kásí ìbò lọ́rùn wọlé fún rẹ dàrú.
Asọ́ nǹkan ni.
Àwọn kan bá yọ ẹ yọ̀bọ̀ sẹ́ńdá.
Ó yọ.
صلى الله عليه وسلم.
Àlejò tó appreciate àwọn tó bá lùgbà. Àlejò wa rẹ́rìn.
Àwọn ìbá rẹ̀ rìn.
Zolex àlejò wa bú ẹ̀rìn. Ọ̀rọ̀ àrìn mọ́sẹ̀ ẹ̀ ṣe tiẹ̀ wọn. Ó tún wá tẹ̀sẹ̀ mọ́lẹ̀ ẹ̀rín wa náà ní àdéhùn sí ọ. Ìyẹn ṣe ń yíra mọ́lẹ̀ nídìí ẹ̀rín. Àwọn ní sí òsì. Bàbá ó ti wà nù. Ó yọwọ́ nù. Ẹgbẹ́ tá ànábì sọ. Ó ní bá wulẹ̀ máa rọra. Ẹ tó gbé owó rẹ̀ kalẹ̀ fẹ́sìn.
Fẹ́sìn. Allahu Akbar.
Mo fẹ́ kẹ́ mọ ìtóbi ẹnì kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kọlu wọn. Tó gbé owó rẹ̀ kalẹ̀ fẹ́sìn.
Kalẹ̀ fún ẹ̀sìn.
Tó ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn máa ń lápá lára ẹ̀ ju ọ̀rọ̀ ayé ara rẹ̀ lọ.
Allahu Akbar.
Ànábì ní wọlé.
Wọlé.
Olórí rẹ̀ wọlé tì mí.
Wọlé tì mí olóríire.
Jama
Wọlé tì mí.
wọ́n ní lẹ́dí máa ń sá àpá.
من ذا الذي ما ساء قط ومن له الحسنى فقط.
Wí dáadáa.
الذي عليه جبريل هبط.
Sẹ́fà bá fi yẹ pé kò sẹ́ tó là.
من ذا الذي
Lẹ́nu àwọn èèyàn ẹ̀kọ́ ẹ̀kọ́ sẹ́ni Muhammad.
وما أحد ألسن الناس سالم.
Wọ́n yí wíṣì. Àwọn ẹlẹ́nu wo gbàgbà sọ́tún sọ́tún ànábì.
ولو أنه ذاك النبي المطهر.
Bàbá bẹ́ẹ̀ ti jẹ́jẹ́ tó yìí ẹ̀ tí o fẹ́ mi sọ dáadáa yín.
Sọ̀rọ̀ dáadáa yín.
Àbí wọ́n ní o ti lè dákẹ́ jù ó sọnù.
Naam. Ó sọnù.
Ó tó sọ̀rọ̀ wọn ní wèrè ni.
Wèrè ni.
Bó sáré mẹ́rin ọ̀kájú à bó tó dì mọ́wọ́ yóò mọ̀ lọ́lé. Èèyàn ọmọdé ṣe ẹ wá sọ àgbàlagbà kan. Ẹ dá
Ẹ̀dá.
ibi ọ̀dọ́ wá sọ nípa kóńté bó lọ wí jèrè.
من ذا الذي ما ساء قط.
Àbí wọ́n ní ìwọ̀n ní báwí.
ومن له الحسنى فقط.
Bàbá àbẹ́ni wọn kí wọ́n sá. Jẹ̀mọ́ kí lè ká kọ́ mẹ́wọ̀n ẹ máa yin olóríire.
Ẹ máa yin olóríire.
Káàbọ̀.
Káàbọ̀.
Wọ́n tọ́ fún rẹ tó fi sponsor Islam, tó fi finance yẹ.
Ọ̀dọ̀ Islam rẹ̀.
Ìwà àkọ́kọ́ rí orí ojú nínú olówó.
Nínú olówó.
Tó gbé kalẹ̀ kí n máa ná àtàkà mi ní arṣì ìkìlànà. Pé kí n máa ná kẹ́lu bàbá mi.
Ẹrù má bà mí. Kí wọ́n ná.
Dọ́tẹ́ sí ilé ọ̀nà owó rẹ̀ sí ó sì rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Tó le. Allahu Akbar.
Àmì àbí òun wí kàmí ìtọ́.
من ذا الذي ما ساء قط.
Ìwọ́n mọ̀ Ìbàdàn ìwé àti gbọ̀n rẹ ti pẹ́ kàlẹ́ é dú.
من ذا الذي ما ساء قط.
Ẹ bá sọ dáadáa.
ومن له الحسنى فقط.
Láàrin ìṣẹ́jú bàbá bàbá.
Láàrin ìṣẹ́jú 10.
Ìwọ́n náà kàtó yọ ni.
Wọn náà bá tún yọ.
Àlẹ́ mi tó wá tún ara jòkó.
Wọ́n tún tara jòkó. Tún ara jòkó.
Àbúrò rẹ̀ rà ẹ̀dá wò mí. Jama àlẹ́ mi wà tó bú ẹ̀.
Gbogbo ẹ̀rín.
Wọ́n náà yẹ káàbọ̀.
Wọn náà káàbọ̀.
Ẹ̀ tọ́lá fi pé ẹ̀sìn.
Allahu Akbar.
Gbogbo tá a lè ṣe.
Táà lè ṣe.
Gbàtọ́ gbà sílámù látó rí ṣe.
Látòrí ṣe.
Káàbọ̀.
Káàbọ̀.
Mo kí akọni. Mo kí akọgun.
Kí akọ́gun.
Ìwọ́n tó àwọn sọ̀pọ̀ yẹn láàrin ọ̀rọ̀ àtòdodo àti bàjẹ́. Òdodo àti òdodo àti bàjẹ́.
Ó sọ fún yàrá.
Faruk bẹ́ẹ̀ la haqqi wal batil. Máa wulẹ̀ máa rọra. Ànábì tún kì. Jẹ́mọ́ ẹ máa kí ẹni ó bá dáa. Ẹni tí ò gbọ́n lè bá ronú. Ànábì ló kí olówó ìfà.
Olówó báyìí.
Pé mo kí ìwọ́n tó fowó rẹ tó fi nàró Islam.
Ọ̀nà ìnàró Islam.
Ẹ sọ dáadáa pa bàbá àdínní yìí rí. Ó sì fọ́ lẹ́nu lọ́dọọdún.
Ẹ̀ ọ̀sìn kọ́.
Wọ́n sọ bàbá nígbà ìgbà aago fún mi, mo sọ mọ́sáàsì tí wọ́n tó sọ ni.
Wọ́n wọ́n sọ. Àtúnṣọ nìyẹn. Àdásọ kú.
Mo ṣe ní sọ.
Àbí?
Bàbá lówó rà ń kọ́, èyí pọ̀ ní nǹkan ní òsè, èmi náà lè rà rà.
Rà rà.
Ìkànnì ọ̀rá. Mi ní ẹran tó mú àmúlẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀ ṣe ra kó tó gùn ọ́.
Àbí?
Wọ́n tọ̀ ẹran tó ìdárò ọdún tó ń dákú. Àwọn afọ ló kéré ọ̀lẹ́ rà. Àbá rà kó lórí ọdún. Ìkànnì ọ́.
Ẹran rẹ̀ ògbẹ́ran nílẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Ẹran tó mọ̀ sí bẹ́ẹ̀ ràn mí lẹ̀. Wọ́n pọ̀ tó àjòkó ti èrí ni. Èrí tọ̀ ẹran tó fún. Sọ́ọ̀jẹ̀ nǹkan rẹ ni. Olóyàrá ni àti dáwọ́ mọ́kà. Mo ti fẹ́ rárá mi lọ́dún kèló.
Lọ́dún kèló.
Òkúrọ́ ni ọ́. Ó dábàá tún jòkó.
Ó jòkó.
Jẹ́mọ́ ìní náà. Bó lọ́wọ́ ọmọ ẹgbẹ́.
من ذا الذي ما ساء قط.
Jẹ́mọ́ Usmanu bá tún yọ. Usmanu wá yọ báyìí.
Yọ tiẹ̀.
Ànábì wa da sọ fún tẹ̀mọ́sọ̀ báyìí.
Ó sọ fún tán.
Wọ́n ní kí ló dé?
Kí ló dé?
Ó lẹ́nu pé ọkọ ọmọ mi ní bọ̀.
Ọkọ màmí níbọ̀. Ó di kúnra mú.
Àná ni.
Àná ni.
Ìwọ́n tó lọ mú tílẹ̀gbẹ̀ẹ́ ní àná rẹ̀.
Wọ́n kó wọlé.
Àwọn afọ rẹ̀ lọ́jọ́ wá wọ bàbá rẹ̀. Bàbá ìyàwó rẹ̀ wá gbé. Bíngó. Bàbá àsọdá ká máa mú wa lójú àná ẹ̀ ni. Àsìkò yẹ ká máa jà lójú àná.
Lójú àná.
Wọ́n ní níjà kò màná ni wọ́n bá tiẹ̀ jẹ́ ni. Ọba màná.
Ọba màná.
Tàbí fẹ́ ta ń pàtọ́ ìtànà rẹ̀ ń pa. Èyí pé mo kú o mo sì jàgbá.
ومن له الحسنى فقط.
Ẹ wo tó bá dé kí wọ́n rìn báyìí. Tó bá dé wọ́n ti fi pẹ̀tẹ́ sí. Yóò wá yàtọ̀. Ọ̀yẹ́ tẹ ìyàwó rẹ̀ ni. Ń wà máa wò lọ kẹ́kẹ́ kí wa kí wa fún báyìí. Àti bí lọ́tì máa kúnlẹ̀ èèyàn rẹ̀ kìkì wa.
محمد الهادي الذي عليه جبريل هبط.
Ọ̀ máa ní ilé àná sí kókó kù. Nǹkan mà sí ọ.
Ọmọ sí ọ.
Jẹ́wọ́ ọ̀dà mi náà má. Ẹni tí wọ́n appreciate náà. Ó ní máa wọlé.
Wọ́n wọlé.
Ìwọ tó ṣe pé ọmọ mi méjì lọ fẹ́.
Ọmọ méjì lọ fẹ́.
Àná ní fúnra kan kó tún fún ní mi.
Tó fún ní mi.
Ó ní mo kí wọ́n tí mọ́lẹ̀ mi méjì pàdé lọ́dọ̀ rẹ̀.
Pàdé lọ́dọ̀ rẹ̀.
Tí mọ́lẹ̀ mi wá pàdé pẹ̀lú tiẹ̀. Tọ́rọ ọmọ mi mọ́lẹ̀ ni. Ọwọ́ àfi ọmọ mi. Ọ̀sẹ̀ tó kún mọ́lẹ̀ mi. Àná tó wá kí. Ẹ wá gbọ́ tó wá fi kí lẹ́ẹ̀kejì. Ó ní mo kí ẹ. As-sa'idu fi hayatihi wa shahidu fi mamatihi.
من ذا الذي ما ساء قط.
Ó ní mo kí wọn lórí rẹ nísẹ̀mí ayé rẹ.
Ìsẹ̀mí ayé rẹ̀.
Tọ́ba tó kú tẹ ikú sàyẹ́dì lọ kú wọ́n pa ọ́ ni.
Wọ́n pa Ni Allahu Akbar.
Ayé rẹ̀ ó da, ikú rẹ̀ ó tó da.
Kúrò tó dáa.
Ẹ gbọ́.
Ọkọ̀ ọkọ̀ lọ.
Ìdílé sọ̀nù wa dùn yé àṣekú sàyẹ́dì lòun kù.
Allahu La ilaha illallah.
Yàtọ̀ òní kú ọ̀rọ̀. Irú tí a wá kájọ náà nù. Jihad wọlé yìí ṣe.
Ẹ̀sìn ẹ̀sìn.
Náà tí wọ́n rí ikú lọ́kẹ́ pẹ̀lú ọ̀fà báyìí, wọ́n sì máa kó àyà sí.
Wọ́n kọ́kọ́ àyà sí. Ta ta. Ìbèrè ó pọ̀jù àwọn òtún ní sásẹ́yìn.
Gbèrè ó ti sá.
Wọ́n ti sá.
Wọ́n ti dágbére.
Wọ́n ti dágbére.
Sọ́mọ́tò ògùn kan ní àlọ́ tí o sọ ń jẹ́. Wọn ò rọ́ mi mọ́, àwọn adúrà kún mi. Àwọn afún ìgbẹ́ rẹ̀. Àwọn ayọ̀ àpòdùkẹ́ rà kún mi. Àpòlá. Àwọn afún omi tó ń bòde lára àgbẹ̀ ẹnu rẹ̀ náà wọ́n mú.
La ilaha illallah.
Tálẹ̀ fi wí ẹ̀wọ̀n.
Yàrá fi wé wọn kò sí. Kò sí.
Ọ̀rọ̀ dé òdòdó rárá. Ẹ fi wọn lẹ̀ pẹ̀lú tí wọ́n ti lọ.
Ti lọ ẹ̀fí wọn lẹ̀.
Ẹ jẹ́ àtẹ̀ tó dálẹ̀ kí Ìsìlámù ọdún. Ìjà yìí ti tó.
Ó ti tó, ó ti tó.
من ذا الذي ما ساء قط ومولاه الحسنى فقط.
Lọ́sẹ̀ríkì kí wọ́n bá wọ́n tí wọ́n sọ yìí kò lè yí ọ̀pọ̀lọpọ̀. Nítorí tí ẹ ṣe tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣe, wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ kán mi. Kí ni? Ta ló rí náà rí tìrà? Ìmáàmù tí ká ìmáàmù dá ìmáàmù.
محمد الهادي الذي عليه جبريل هبط.
Bẹ́ẹ̀ni. Jẹ̀mọ́ ẹ̀ ti dá mi lò.
Ọkọ̀ ọkọ̀ lọ.
Tí ìdí àdínà bá tún yọ.
Wọn náà bá tún yọ.
Táwọn àbí àfikà yin gbogbo wọn.
Káyìn wọn.
Kò sí bí wọn ò ṣe ní sẹ́ra wọn torí èèyàn ni wọn.
Èèyàn ni wọ́n.
Ṣùgbọ́n dáadáa tó bá ga là á sọ. Pàtàkì jùlọ ń di ẹ̀sìn tá a bá ti fa sọ iyì wọn ya, kò sẹ́ni tí ó dàgbọ́ mọ́.
Allahu Akbar.
ونشهد أن الله خص رسوله بأصحابه الأبرار فضلا وأيدا.
Má bọ̀. Bá kí nǹkan. Bó lọ wí.
وهم خير خلق الله بعد أنبيائه.
Bó lọ wí.
بهم يقتدي في الدين كل من اقتدى.
Ẹni bá yóò padà bí òní sọ̀fọ̀.
وأفضلهم بعد النبي محمد أبو بكر الصديق ذو الفضل والندى.
Bàtí tí sọ́dọ̀ hali tá a wá yọ.
Tó yọ tiẹ̀.
Àwọn ẹ̀rọ bàbá Rasul marhaba bi akhi wa ibn ammi.
Allahu Akbar.
Ànábì ń kí lọ́wọ́ nù.
Ń kí lọ́wọ́ nù.
Gbà tí wàá parí ẹ̀ tí ó parí kíkí.
Tí ó parí ẹ̀. Tó parí kíkí.
Alladhi khuliqtu ana ẹ̀gbọ́ wa huwa hu olóńdẹ́mi àti ẹ̀ min nurin wahid
Allahu Akbar.
láti bí ìmọ̀lẹ̀ kan.
Láti bí mọ́lẹ̀ kan.
Ó ní mo kí ọ ọmọ ìyá mi ẹni tí wọ́n bí bàbá mi àti bàbá àti tiẹ̀ tó kí èmi àti ẹnu ìmọ̀lẹ̀ kan náà ti dá wa.
Mo kí ọ. Ọmọ ìyá mi. Tó bí wọn. Wọ́n ti dá wa.
Ìjà wa dà tá ni òkí náà mẹ́rẹ̀
Tani kí náà mẹ́rẹ̀ẹ̀rin. Pẹ̀lú nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní kẹ́ni kọ̀ọ̀kan.
Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi ṣe kí ni jàmbá bó lọ yọ
Ọ̀tọ̀ọ̀tọ̀. Kẹ́ni kọ̀ọ̀kan wa.
ومن بعده الفاروق لا تنس فضله.
ومن أحسن القول في أصحابي فهو مؤمن ومن أساء القول في أصحابي فهو منافق. Ẹ bá sọ tó dáa lórí àwọn sábẹ́ mi, ànábì ni mùmínì ni.
Mùmínì ni.
Tí wọ́n sọ tí ò dáa àwọn mùnáfìkì ni.
Mùnáfíkì ni. Allahu Akbar.
Ẹ jẹ́ adákẹ́ lórí ọ̀rọ̀ wọn.
Ẹ̀jẹ̀ adákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Wọ́n ti lọ.
Tába tiẹ̀ ní ajá rí, sẹ́tò padà wáyé wá jà mí ni.
Àbí?
Àbí tí mi ò yé ni.
Tí mi ò yé ni.
Kò sójú wa. Bàbá àwọn tá a jọ jà láìpẹ́ gan tí ò tiẹ̀ tí ì pẹ́ síra wọn. Àwọn tí dájọ́ ṣe pọ̀ mọ́.
Àbí?
Bàbá rántí ni àní kíra wọn mọ́dọ̀ ni.
Lóní.
Wọ́n ti fìyẹn ṣe sàárà ó ti lọ ni.
Wọ́n ti lọ́nu. Wọ́n ti lọ́nu.
Ẹ dákun, àsìkò ọjà ọ̀tọ̀, àsìkò rẹ̀ ò sí ni.
Wọ́n ń bẹ̀.
Sásìkò wọn ò sí dáadáa síra wọn rí ni. Ẹ dàbí ló. Wọ́n sì dáadáa síra wọn rí kẹ́. Ó kò ní kan tó ti ké máa lọ bí onílẹ̀kẹ̀ dákẹ́jọ́ ké papọ̀.
من ذا يطيق بأن يعطي ثناء على
Tátàn talẹ́ntọ̀ tẹnu lẹ́gbàá láti yin ànábì bó ṣe tó.
محمد وعلى صديق صاحبه.
Talẹ́ntọ̀ tó lè yin Abubakar tó bó ṣe tó.
Wọ́n ti tó.
Abubakar tó jẹ́ sáíbà nẹ́bì. Ìdá sẹ́yìn gbọ́ mi yí lálẹ́.
وقد رقي عمر الفاروق منزلة.
Mọ́rù tẹ́lẹ̀ Faruk.
Faruk.
Ó dé ipò kan tó ga tó ṣe pé.
وحاز عزا وفخرا في مراتبه.
Ó wá rí orí kójọ. Ìzàn. Ó wà lùkọjá ní tí ò níyì.
Allahu Akbar.
Ó wà níyì.
وفخرا في مراتبه.
Kódà ó ní fàárí. Níbi tó ga ní gíga rẹ̀ àbùkù sí fún.
Allahu Akbar.
Ẹni yìí ni. Jẹ́ bá tún kí dákun.
Ẹni yìí ni.
Gbogbo tó ṣẹlẹ̀ láàrin wọn.
Láàrin wọn.
Àwọn olóòtú yìí kò sójú wa.
Èyí sojú wa. Àwọn lójọ yé.
Ẹnìkan ò sí ní ẹjọ́ rò kó jẹ̀bi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ tó bá kọ̀ nǹkan, òun kan sọ fún un. Àbí kó ní fìrífìrí tí ò yé tán.
Tí ò yé tán. Tí ò yé tán.
Jàmá, àmọ́ gbogbo bẹ́ẹ̀ ni wọn lánàá ara wọn.
Bẹ́ẹ̀ni. Ọ̀sẹ̀ bí lera wọn.
Wọn àsábì léra wọn.
Ọ̀sẹ̀ bí lera wọn.
Ẹ tẹ̀lé mi jèrè.
وحاز عثمان فضلا بالنبي وقد أثنت جميع البرايا مناقبه.
Usmanu kí lọ́dọ̀ ànábì ọlọ́lá. Gbogbo ayé sì ló yin Usmanu lórí tó ṣe pẹ̀lú ànábì.
Ìwà ìlóyìn. Sallallahu alaihi wasallam.
وذو القفار علي مرتضى فله بحر من العلم يبدو من عجائبه.
Alẹ́ yẹn ló tàdọ́. Àlí gangan. Wọ́n ní àlí tẹ̀ sọ yìí.
Ilé tẹ̀ ń sọ yìí.
Ẹ̀gbọ́. Báwo ni ẹ̀mí ni? Ẹ̀gbọ́.
Naam.
Ibùdó ọmọ ni.
Ibùdó mọ̀ ní.
Gbogbo sàbí gbà fún ní ìmọ̀ tààrà.
Wọ́n gbà fún
Ìmọ̀ wá fi hàn. Gbogbo àrísẹ̀mọ́ rẹ̀ ó kọjá jáde lọ́bù.
Allahu akbar.
فهو ملاذ لمن خاف الحساب إذا
Àwọn tí mo dákọ̀ yìí. Ẹ ti máa ń bẹ̀rù jáde kìámà.
Bẹ̀rù.
Ìwà wọn ṣe kọ́ sí àṣà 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 lọ bá ni wọ́n fẹ́ tí wọ́n bẹ̀rù jáde kìámà.
ضاقت عليه أمور في مذاهبه.
Ẹ ti máa ní ọ̀nà kan tí ń tọ̀ tó fún wọn kó lọ wo ìgbésẹ̀ wọn tó bá tẹ̀lé yóò kọjá níwájú Ọlọ́run.
عليهم صلوات الله ما لمعت في الليل أنوار برق في غياهبه.
Gbogbo wọn lọ́dọ̀ kó máa kẹ́ wọn. Ẹ ṣe àmì.
في الليل أنوار برق في غياهبه.
Jama ẹ ní ẹ dábìlò ní.
Jama.
Bàtà náà bí lọ.
Ń lọ.
Ó ní Allah Allahu fi ashabi. Mo jẹ́ máa gbọ́. Mo lọ sábẹ́ mi Ọlọ́run. Ọlọ́run. Ọ̀rọ̀ àwọn sábẹ́ mi ni wọ́n fi ilẹ̀ báyìí.
Wọ́n fi ilẹ̀ báyìí.
Ọ̀rí ẹni.
Ọ̀rí wọn ni.
Man ahabbahum bihubbi bihubbi. Pẹ̀lú ìfẹ́ tèmi.
Pẹ̀lú ìfẹ́ tèmi.
Ẹ tó bá bá fẹ́ràn wọn.
Ẹni tó bá bá mi fẹ́ràn wọn.
Man ahabbahum. Tó fẹ́ràn wọn. Ah, àlọ́ ìgbọ́dọ̀ sábẹ́ rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá mi kó fẹ́ fẹ́ràn mi, sábẹ́ mi ní kó bá jà. Lọ program kan tí o ní. Lọ́ba ní ẹ wọlé sà. Mo ní dání kó wọlé. Gbogbo tí mo kó lẹ́yìn ní ẹ ti yàn géètì náà.
Ẹ̀yin sàkọ́kọ́ wọlé náà.
Ẹ kọ́kọ́ wọlé mo ní wọn. Mo bá jókòó lórí àga.
Ẹ̀ alágbàgà.
Àtẹnudẹ́ pé lẹ́yìn ò ní gbà. Ní ẹ̀sìn lọ́ba sílẹ̀kùn. Wọ́n sọ báyìí.
Ẹ̀ mọ̀ wọlé.
Mo tọ́ àwọn ẹ̀pẹ́ta ló tún kù mẹ́. Mo tọ́ ara tí o tó tẹ̀lé níwájú mẹ́jọ. Tí wọ́n máa wọlé.
Ẹ̀ wọlé.
Wọ́n á wọlé gbà náà. Wọ́n sì fi hàn sẹ́yìn. Wọ́n fi géètì mọ́ lójìká.
عليهم صلوات الله ما لمعت في الليل أنوار برق في غياهبه.
Ó tó kàtẹ́nu géètì gbà. Tàbí ẹni dúrọ́ọ̀mù ó lọ wíjì rẹ̀.
عليهم صلوات الله ما لمعت
Ojú báyọ̀ lórí ni wọ́n.
في الليل أنوار برق في غياهبه.
Ẹ̀gbọ́n.
في الليل أنوار برق في غياهبه.
Gbogbo ẹni nípa tí mo ń sọ yìí. Ọlọ́sìn ní pé kò sí pọ́ọ̀lù lẹ́yìn lẹ́yìn tí mo ń sọ yìí. Lórí táwọn yẹ̀yẹ́ tó ga.
Lóde.
Ẹ̀wọ̀n ló ń tẹ́tí bára wọn sí lọ.
Bára wọn sí lọ.
Àbó ti gbàgbà. Àwọn náà sọ wọ́n ìta nísìn. Síbi tá a ti prove àfáà ni.
Tó bá ti fi hàn.
Káwọn fẹnu kan tó lọ ní.
Àwọn fẹnu kan tó lọ.
Jẹ̀mọ́ àfáà ti kéwú.
Àfáà ti kéwú.
Wọ́n àti láti fún àfáà ìmọ̀ bá ní. Ẹ já lọ bá tí ò ní mọ̀ wọ̀nyí. Àwọn aláìmọ̀ kan àwọn lè. Jẹ́ kówó jẹ́ àwọn lè. Àwọn dáadáa dáadáa olórí burúkú ọ̀mùtí dáadáa wọ̀nyí. Ẹ wọ́n bá ṣe pè é padà.
Láti pín padà ní ẹwà.
Àwọn bàbá jọ̀hún àwọn náà sọ ojú wọn náà sọ ní mọ́sálásí.
Sọ di mọ́sálásí. Sọ di mọ́sálásí.
Mo lọ sí mọ́sálásí kan níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Mọ́sálásí ńlá.
Mọ́sálásí ńlá.
Ìkànnì olórí Ọ̀fà ni wọ́n kọ́ ọlọ́mọ tí wọ́n parí.
Àmín.
Bàbá wa síwájú ìlú Ọ̀fà. Tí wọ́n síwájú. Àwọn àgbẹ̀ tàdánà pé ibi tẹ kọ́ mọ́sálásí sí.
Kọ́kọ́ sí.
Bẹ́ẹ̀ wo dáadáa. Òrìṣà tí gbé lẹ́gbàá náà.
Gbé mẹ́gbà náà.
Ó kọjá tí ẹni kọjá tí ò ní fàyè ya.
Allahu Akbar.
Ṣé báyà kan ní amú kú bẹ́ẹ̀? Kí làwọn arí mú kú lórí àfijá?
Àfijá. Àrídàkùn máa tún fàyà sí ni.
Ọ̀rọ̀ mi ìyẹn wọlé.
Wọlé.
Ilé òrìṣà.
Ilé òrìṣà.
Ọlọ́run bá kẹ́ ogun wọn.
Àmín.
Jàmbá gbogbo eégún tó rọrùn níjà o. Àwọn àfa kan náà sọ kúkú lórí ẹ̀.
Wọ́n sọ púpọ̀ lórí ẹ̀.
Eégún tí ń nà omi táyé rẹ̀ yàtọ̀ tó sọ.
Tọ́tọ́ sọ. Àfáà kan náà ẹ̀kọ́.
Nígbà mi bìí dájú bá dì mọ́ pé àní gba ẹ̀kọ́ láàyè. Ẹ̀mí àmì ìbọ̀sì.
Allahu Akbar.
Níta ni nílé wa lọ́dún kan bàbá wa àwọn bàbá tó bí à.
Níta ní nílé wa yìí.
Nàá kó má lọ da omi síbi màdùn àdá wọn. Wọ́n lọ da nǹkan sí màdùn àdá Islam. Gbogbo bí tómi náà kàn ara wọn olóbó ó kún báyìí tí ń sẹ́jẹ̀.
Tí ń sèjì.
Àbọ̀dún tó ní bàbá wa náà bí.
Ọdún náà.
Tí wọ́n fatira àwọn ya.
Fatira àwọn ya.
Tẹ́lá gbẹ́ ìpínlẹ̀ gbàgbọ́dá wa ẹ̀yìn sísì kan bẹ́ẹ̀ lẹ́bi ni wọ́n gbọ́dọ̀ di. Bí tí wọ́n gbà lọ́jọ́ náà nù.
Nígbà lọ́jọ́ náà nù.
Ìyá àdúgbò ni wọ́n ń ṣe. Tààrọ̀ lọ́wọ́ àti ọ̀rẹ́ tẹ́ ń dá àmọ́ lóru. Wọ́n wá padà lọ́nà. Sáfà ni wọ́n sábà ọ̀rọ̀ méjì rẹ̀.
عليهم صلوات الله ما لمعت.
Wọ́n ní wọ́n lọ sí ti àdì náà. Wọ́n wá pé mo ní lágbájá ti dé náà. Mo rí màlúù. Wọ́n wá ń tan náà lọ́ọ̀kan náà.
Ló wá padà.
Ee wọ́n sì máa ti yẹn nípa náà. Tí mo ti lọ́dún 10. Wa sàwálé. Àtọ́ àtàwọn láàárọ̀ ọjọ́ kejì. Níbi tó ti sá Ní màlúù ni wọ́n ti dúró.
Lọ sí sálẹ̀.
Jihad náà nù. Jihad nù. Lọ kábàárọ̀ lọ́gbọ́n wọn sára wọn ládọ̀ wọ́n lòlófò. Àwọn tá wí. Bẹ́ẹ̀ bá gbọ́ pé kí ni kàfẹ́ sí Islam, wọ́n fi ẹ̀mí wọn kiri. Làwọn fi dé bá Islam.
Lọ́jọ́ wa.
Bẹ́ẹ̀ bá lójó bí tìsín àní balayé.
Ìsàlẹ̀ gbàgbọ́.
Àwọn tí a bá dájọ́ náà wọ́n wọlé kankan kó wọ́n sọ.
Allahu Akbar.
Wọ́n rówó síkà.
Wọ́n rówó síkà.
Wọ́n lágbára síkà tó wá pọ̀ ló ń kà tí wọ́n ti ń bá fà lọ. Náà.
عليهم صلوات الله ما لمعت.
Man ahabbahum bi ẹ̀gbọ́n gbogbo ẹ̀dá tó bá fẹ́ràn wọn, ẹ̀gbọ́n tó fẹ́ràn wọn, fabi hubbi uhibbuhum, pẹ̀lú ìfẹ́ tèmi tí ẹ wò lára wọn àfẹ́ràn wọn.
Wọn afẹ́ràn wọn.
Wa man abghadahum, ẹ̀gbọ́n gbogbo ẹ̀dá tó bá ní éètì wọn, fabi bughdi, wọn dàbí kò fẹ́ràn mi lára wọn.
Gbogbo ẹ̀dá. Kórìíra wọn. Ọ̀làbí kò fẹ́ràn mi lára wọn.
Tí bá mi ṣe wàhálà pẹ̀lú àṣàbẹ̀ mi, ẹ̀gbọ́n ó gbégido hàn, mo ní láìkí wọn.
Kò ní fẹ́ràn wọn.
Àtọ́lọ́ wa balẹ̀ wọ́n ní man adahum, ẹni bá ní fẹ́nu kún tó ṣáàtà wọn, tó ṣe sùtá fún wọn, tó fẹnu kàn wọn lọ́nà tí ò bá mu, faqad adani, ànábì lèmi ló fẹnu kún.
Tó fẹnu gún wọn. Tó fẹnu gún wọn. Àti ó bàbá wọn. Èmi ló fẹnu gún. Èmi ló sì sùtá fún.
Ẹni bá ṣe ìkà fún wọn.
Ó sì kà fún wọn.
Ṣé ìjọba ń gbọ́?
Àbùkọ́ kó mọ́ lọ.
Abẹ́ gbọ́ tó jẹ́ mi máa ké fún yín báyìí, ẹ má gbọ́ tí wọ́n yé ìjà wọn ẹni ṣáájú o.
Ẹ má gbọ́.
Ẹ gbọ́ dáadáa báyìí, ẹ̀sìn ní ẹ̀sìn o. Ṣé gbogbo nǹkan ní ìjọba sọ tó wá ti wọ́n lójú ẹ̀ Allahu Akbar ìrún la fẹ́ kí àti fẹ́ gbàwẹ̀, gbogbo tẹ̀ sọ ẹ̀yin ló yé.
Àwọn afẹ́ kí. Ẹ̀yin ló yé.
Kò yé àmọ́.
Èyí àmọ́.
Ntí o bá ti yé yín, ẹ má kọ́pì rẹ o, torí gbàtà bá tún wá rí nǹkan míì lẹ́yìn gbàtà tí mo múra lọ tán àti padà ó dogun o.
Lẹ́yìn kàmí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọn ò tẹ́lẹ̀ mọ́ o.
Àbùkọ́ kó mọ́ lọ.
Ẹ gbọ́, wọ́n ní gbogbo ẹ̀dá mọ́ni àgbà ni ẹni báyìí ló kọlu bí ànábì fọkọ lọ́ọ̀ha ọlọ́wọ́ bá ló kọlu.
Kọlù wọn. Ọlọ́run ọba ló kọlu.
Tẹ̀lé àwọn ọkọlọ náà tó. Wọn náà dá yòókù.
Wọn náà wọ́n dá yòókù.
Ẹgbọ́n bàbá ẹ̀gbọ́n mi lálẹ́.
Àbùkọ́ kó mọ́ lọ.
Sẹ́ẹ̀rí àdé má gbọ́ wá sí àwọn afa ọ̀rọ̀ tó bá ti di pé kìnìkan ẹ̀dá kan ra sùn, ẹ má gbọ́ nǹkan tí ó ti kí ti yóò éjì àwọn olóríire tèmi nù tí wọ́n ti rẹ̀ fẹ́ nu kẹ́ni tí ń bọ̀ tí yóò bàjẹ́ ń ní bọ̀ torí mò ní fẹ́ òdodo tí mo mà kó wá sọ̀rọ̀ tí mo fẹ́ lóka yìí mẹ́ta ibẹ̀ kọ́ sáà wo.
Sáà wo. Sí àwọn wo.
Bàbá sáà wo ẹ̀dá mi lónìí.
Sáà wo.
Sáà tó ṣe fẹ́ ní karama lára karama wọn ẹ̀ tẹ́lẹ̀ mi ni nítorí tí ọ̀rọ̀ wá sáà káfí tí àrẹ́bí fẹ́ tó kára mi kó rí ẹ ọlọ́wọ́ bẹ̀rẹ̀ ọlọ́wọ́ náà rí ẹ àmọ́ sábẹ̀ lórí ẹ.
Allahu Akbar.
Àrẹ́bí ni mo fẹ́ pè é sí ọ̀nà Islam ni mo ní àfihàn rán tí a sọ̀rọ̀ ẹ kalẹ̀ oníkà bá kẹ́lẹ́ òjòkó lẹ́gbẹ̀ẹ́ kaba ẹ̀gbọ́n kí mọ́ọ̀lù òjòkó lẹ́gbẹ̀ẹ́ kí àdé òjòkó àbọ̀ sọ̀rọ̀ nǹkan fáwọn òjòkó bí kaba wá pé atẹ́kùn tí Sùlẹ́mánà náà máa ń lò jọ sí ọdún wa gbìyànjú lọ.
Olùkọ́ bí kan. Wọ́n kọ́ wá gbé wọn lọ.
Fíà lóru ọ̀nà síbẹ̀.
Ó lọ síbẹ̀.
Wọ́n dẹnu ọ̀nà báyìí ajá gbóni bí wọ́n ṣe yọjú tó rí ìmọ̀lẹ́ ànábì lára wọn.
Lára wọn.
Ó kàn dórí kudu báyìí.
Ọba dorí kodò.
Wọ́n á gbẹ̀yìn.
Wọ́n gbẹ̀yìn.
Sallallahu alaihi wasallam.
Ajá tó ti kú síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ ní ẹlọ́jì.
Ó jí.
Wọ́n ṣe ànábì dé.
Sallallahu alaihi wasallam.
Ẹ Yorùbá ànábì jèrè.
عليهم صلوات الله ما لمعت في الليل أنوار برق في غياهبه.
Bẹ́ẹ̀ni, àwọn tó ti sùn nù àbáta jẹ́ ti kú ọlọ́dẹ dìde.
Ẹ dìde. Ẹ dìde.
Àwọn ẹsẹ̀ ànábì dé.
Ẹ dìde.
Ìgbàlejò lẹ́tà tá ànábì kọ́.
Tó kọ.
Ẹ wá gba Islam àwọn akéwọ́n fún wa ẹ ti dé nù, ẹ lọ sọ fún wa àti gbàgbọ́. Ẹ lọ gbọ́ lọ́wọ́ àti gbàgbọ́.
A sì gbàgbọ́.
Ẹ lọ sọ fún bẹ́ẹ̀.
Ẹ lọ sọ fún bẹ́ẹ̀.
Kó dẹ̀ bá wa kí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Jìbìrì lọ sọ fún ànábì ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Ànábì Ọlọ́run fún nírun.
Ọlọ́run fún ní ọ̀run.
Sànábì Ọlọ́run fún bá a ṣe pé.
Wọ́n sì pé náà.
Ẹ mọ̀ dábì lò. Àwọn ọ̀rọ̀ kẹ́mẹ́ bẹ́ẹ̀ bá ti sọ tán, etí tí ó gbọ́ etí tó lẹ́ni yóò ọ̀nà bí ọpọlọ tí ń ṣàìsàn yóò kàn bá nǹkan jẹ́ ni.
Bẹ́ẹ̀ni. Bàbá kẹ́jẹ́.
Ẹ gbọ́dọ̀ sọ ẹnu wa. Ó dàbí ìwọ bàbá tó ṣe pé tó bá ti wẹ̀ lójoojúmọ́, ọmọ rẹ máa dúró lọ́dọ̀ rẹ, ó wà lọ́mọ ọdún bí oṣù 3 kò tí ì gbọ́n, ọmọ ọdún 1 tó bá yóò mọ nǹkan fà yóò ní kí eléyìí kékeré wọ́n fi àrẹ sẹ̀sìn nù. Tó bá sọ ní bàbá bàbá ọlọ́pàá tí mo rí ti bàbá tiẹ̀ náà yóò bá fà àti wọ́n ìyá ọmọ rẹ tó ti ń dàgbà tó ń wẹ̀ lójú rẹ ní kí ni ṣe kí ni ò ṣe kò ní ní tìjú tó bá dàgbà. Wọ́n ní kọ́ ọmọ jáde lọ́jọ́ síbẹ̀ yẹn, ọmọ rẹ wá wú ọ ọ̀sán yẹn labalábá bí tó ti wọ́n sọ sójú ó wá fà á. Irú ọmọ bẹ́ẹ̀ ti kọ́ lásà, kò síbi tí ó dé àyàyé ní ìyá ni mo fà. Bẹ́ẹ̀ ni àwọn àfa wa ńláńlá, àwọn àfa wa gbogbo wọn làfa tèmi náà, wọ́n ìṣẹ́gbẹ́ mi, wọ́n ìṣẹ́gbẹ́ mi, gbogbo tí wọ́n èmi lọ́mọ kí wọn tá àmọ́ kí ó pa ẹ gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń bá sọ̀rọ̀ kò tó tún tí
Ìdó tó ti ń.
sáà ti gbọ́ sí wọn ní màbí tí tó bá lọ́dọ̀ tiẹ̀ ṣé wọn nípa Ìsìlámù jẹ́.
Wọ́n ní màbí tí ń. Wọ́n ní bàjẹ́.
Bàbá amọ̀rú ẹ̀ sọ tòkò àsìkò ojú wa tó, ṣùgbọ́n láàrin ẹgbẹ́ wa láti máa sọ yẹn kì í sàárẹ̀ tá ẹsẹ̀ fẹ́ kọ́ lẹ́sìn. Ẹ̀gbọ́ àwọn alùpùpù dáyà àwọn tẹ́tẹ́ ìpìlẹ̀ nǹkan tí kì í wò yé déédéé wá sí ọpọlọ wọn lẹ́ẹ̀ máa ṣe òmìnira anu khatiba náà sàlá ọ̀dẹ́rẹ́ kókó lè kí ló dé tá àdébà sọ̀rọ̀ níbi ìdákẹ́ máa ṣe máa ọ̀rọ̀ mi alẹ́ yìí nìyẹn, ọ̀rọ̀ mi alẹ́ yìí nù, ẹ̀gbọ́ ọ̀rọ̀ mi alẹ́ yìí nù.
Ọ̀rọ̀ alẹ́ yìí. Ọ̀rọ̀ alẹ́ yìí náà.
Síwí tí wí nù.
Na'am.
Àmín. Ìmọ̀jáde Islam fọ́ wọ́n bí lọ́wọ́ dàgbà yìí.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء سالمين من الدعوى.
Ọlọ́wọ́ àbẹ̀ ọ́.
Àbí Ọlọ́run.
Islam dọwọ́ rẹ̀.
Dọ́wọ́ rẹ̀.
Islam dọwọ́ rẹ̀.
Dọ́wọ́ rẹ̀.
Islam dọwọ́ rẹ̀. Ọlọ́mọ tí ó bàjẹ́.
وبالعلماء العاملين بعلمهم.
Kódà sẹ́yìn dàbílẹ̀ nínú náà. Gbogbo àwọn àfa ọlọ́run fún wa sùúrù dàkún.
وبالأولياء سالمين من الدعوى.
Ọlọ́run dàkún fún wa ní sùúrù. Bàbá àgbà gbogbo ti ń dìde bó lọ wí.
سألتك بالكتب التي منك أنزلت.
Ọlọ́mọdé arúgbó ẹ̀sìn.
وبالمرسلين المنقذين من البلوى.
Wọ́n bìlì bẹ́yẹ tì.
وبالبيت والمسعى وزمزم والصفا.
Harami.
بالحرمين الآمنين من الأسواق.
Abẹ́ àbẹ̀ Ọlọ́run.
Àbí Ọlọ́run.
Ọlọ́mọdé Islam ìgbẹ́jú bẹ́ẹ̀.
وبالمسجد الأقصى وبالجبل الذي تحط عليه سيئات كما يروى.
Lọ́sẹ̀rìkì. Bọ́ọ̀lù wí màmí.
وبالعلماء العاملين بعلمهم.
Bàbá wa àgbà bá sọlá yẹ.
وبالأولياء سالمين من الدعوى.
Ìyá wa sọlá yẹ. Gbogbo sọlá yẹ.
وبالأولياء سالمين من
Èyí tẹ̀ ń sẹ́lẹ̀ yìí. Ọlọ́run mẹ́sàn-án ló pè láyé. Bọ́ọ̀lù wí màmí.
وبالبيت والمسعى والزمزم والصفا.
Zulat Noah TV.
وبالحرمين
Àtúndì Èkó ló ti gbé kámẹ́rà wá.
الآمنين من الأسواق.
Ẹ̀dọ́kẹ́ bá ń ké dáadáa.
وبالمسجد الأقصى وبالجبل الذي تحط عليه سيئات كما يروى.
Àti ìfẹ́ wà mí fẹ́ kéèyàn pẹ́ lórí kìnìún kan.
وبالعلماء العاملين.
Gbogbo ìjọba ìdí náà.
Naam.
Ẹ̀bẹ̀rẹ̀ jẹ́ àbẹ̀ báyìí. Ẹni kí ni?
Kí ni?
Islam méjì.
Allahu Akbar.
Látara wa tó lọ́wọ́ ní ká jẹ́ àmánà fún Islam. Ọlọ́mọ tí ó bàjẹ́.
Àmín.
Jẹ́mọ́ bí ìbára kó òun ó yàgbẹ́ bí kún rẹ̀ sí tó yóò fara yóò nǹkan ṣe.
Nǹkan ṣe.
Islam gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá ọ̀rọ̀ tí ẹ lè bá mi sọ bí mo ṣe wà ẹ lè bá ọmọ ọdún 2 sọ.
Bẹ́ẹ̀ni.
Yóò misbehave.
Etí wo ní ìgbọ́?
Etí tí ń gbọ́ ọ̀rọ̀ táwọn sọ láyé. Etí mi ti ń sàárẹ̀.
Ń sàárẹ̀.
Wọn aláwa gan kírímìnà làwọn ẹgbẹ́ ọtí láwọn aṣáájú wa sí. Kò ní padà mọ́.
Èyí ní padà mọ́.
Yóò mọ̀ sọ pé sèpẹ́ kan ti ṣe rí ni.
Ọ̀kan ti ṣe rí.
Wọ́n ti túbá. Wọ́n náà ti gbà wọ́n lẹ́rù.
Ọlọ́run ti gbà wọ́n lẹ́rù.
وبالأولياء سالمين من الدعوى.
Tí mo rí oyún wọn náà.
Ní Ọlọ́run.
Bó ṣe ní mo ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́tí wọn fi tí ò dìgbọ́ nísìnyí.
Ìgbọ́ nísìnyí.
Olúwa mọ̀.
Olúmọ̀.
Bàbá tíra táwọn èèyàn kiri ayé. Tí wọ́n á ní kó ṣe bẹ́ẹ̀ wà ẹlòmíràn kò ní lẹ́ni kí mọ́.
Allahu Akbar.
سألتك بالكتب التي منك أنزلت.
Òkè ní Èkìtì dà.
وبالمرسلين المنقذين من البلوى.
Ọdún 8 ló fi sọ yàrá mi wá.
Bẹ́ẹ̀ni.
Nàró kí mo rí ọ dáadáa. Wá jáde lè kéwù.
Jáde lè kéwú.
Ló kọlu yín. Ọmọ òkè Èkìtì.
وبالمسجد الأقصى.
Ẹ yókù rẹ̀ sẹ́yìn. Síbẹ̀ mọ́ dáadáa. Wá jáde lè kéwù.
Jáde lè kéwú.
Ilé kéwù ní lè kéwù ó sì lọ sùkúl.
Ti lọ léèwé láti lè kéwú.
Láti lè kéwù.
Láti lè kéwú.
Ó sì jẹ́ ni. Wọ́n á sẹ́yìn lọ́wọ́.
Sọ̀rọ̀.
Àyè mọ́mú wá sílẹ̀ nílùú wọn.
Allahu Akbar.
Chief imam.
Àwọn gbogbo ìlú.
Gbogbo àsáró dé ìlú wa pátápátá. Lọ́ba ní kò wá sí ìdánwò olóṣèlú kiri.
وبالجبل الذي
Àlọ́ ó ti di máàmù lù wá báyìí sẹ́yìn ẹ̀dẹ́gbẹ́ wílé kéwù. Máa jáde ẹ̀. Ó lọ délé.
تحط عليه سيئات.
Máa kẹ́yìn jẹ́. Lọ́mọ sí wáṣí lórí sílì.
وبالمسجد الأقصى وبالجبل الذي
Wọ́n ṣe pé ní ìsìn chief imam ní bẹ́sẹ̀ wa.
Allahu Akbar.
Ó wá parí sẹ́fíìsì báyìí amúra láwà ni. Wọ́n ní wọ́n máa kírun bóyá bíi jimá tí kábíyèsí tó tẹ̀lé. Òun á lọ gbọdọ̀ gómìnà padà tó kọ́ gbọdọ̀ mi lọ́fà.
Allahu Akbar.
Ó padà di máàmù lẹ́kìtì.
Allahu Akbar.
Nàró kí olójú rẹ̀ kọ́ lọ́ba àlùbáríkà.
سيئات كما يروى.
Dára àwọn tó sùn yàrá mi bẹ́ẹ̀ ìkẹ́tì mi ní Qatar nísìn. Abdullahi ó ti wà bẹ́ẹ̀ nísìn.
Ìtọ́ nísìnyí.
وبالعلماء العاملين بعلمهم.
Yóò mú owó rẹ̀ wá. Ó mú owó rẹ̀ wá Èkìtì.
الأولياء السالمين من الدعوى.
Ẹ tó lè sọ nílé kéwòn Bó lọ rí.
إليك فأنت الحاكم العالم الشكوى.
Lọ́yọ̀ Èkìtì.
وأنت الذي تدري السرائر والنجوى.
Wọ́n sọ wá pẹ́tẹ́ lọ́dọ̀ mi, onímọ̀ bá wíjì láyé wa. Kọ́kọ́rọ́ yàrá mi wọ̀rẹ̀ ní wa, gbogbo nǹkan mi wọ̀rẹ̀ ní wa, owó tá a nà kò wá gbọdọ̀ kúrò lọ́dọ̀ mi ìṣẹ́jú kan. Tí bá ti wá ní wàhálà ní Èkìtì gbọ́dọ̀ ọmọ yìí dá inú ọgbà ló gbé. Èyí tẹ́ lọ rẹ́ǹtì lé níta, irọ́ lẹ pa, olè lẹ́fẹ̀ẹ́ máa jà, yahoo lẹ́fẹ̀ẹ́ máa ṣe, kò sì ní gbè yín. Wọ́n mú yín bọ̀ lọ́bí jèrè.
وبالعلماء العاملين بعلمهم.
Àwọn tá a dẹ́nu wọn tí wọn ò ní ná kó láwọn lè sùúrù sáìtì ni.
Àbí lọ gba lítà.
Ẹ wá lọ rẹ́ǹtì ilé dẹ̀rọ tiẹ̀ kwásì ló wà.
Wọ́n sì ló wà.
Bàbá ìwọ̀n tí jáde sí lọ.
Tí jáde sí lọ́wọ́ yìí.
Sáìtì ní gbèdì sí ẹ̀yin lódò wọn lọ rẹ́ǹtì ilé gbòòrò. Ǹdẹ́ tiẹ̀ Ibrahim dà?
Ibrahim.
Bàbá rẹ̀ lọ́ọ̀yà ni wọn Ògbómọ̀ṣọ́ ni, PhD holder ni màmá rẹ̀, ilé ike ní sùn.
Èké ní sùn. Ó sì wọ́n sọ
Ó sọ wọn sọ méjì yunifásitì bá. Ẹ̀yin tẹ ẹ̀kẹ́ lọ rẹ́ǹtì ilé, ẹ̀yin tí wọn ò ní náà lù yín. Nàró nàró, ẹ wọ ọmọ tó gbélé ike bí ẹ ṣe yẹn.
Wọ́n sì yàn.
Ẹ wọ tó lọ rẹ́ǹtì ilé ní gbòòrò ẹ bẹ́ ṣe ń ṣe.
Wọ́n sì ń ṣe.
Torí bẹ́ẹ̀ fẹ́ gbélé ike, ẹ̀fẹ́ ká bá yín wí. Bọ́ọ̀lù ẹ̀sìn ilé ẹ̀wọ̀n ìbáláyé lónìí.
Wọ́n sì ní abáláyé nìyí.
Ẹ̀fẹ́ ká bẹ̀ yín sẹ́.
Ọbẹ̀ iṣẹ́.
Ẹ̀fẹ́ ní freedom àti free fún yín.
Ti fìrì fún.
Ẹ̀ ò dáko bí ilé ike mi ṣe wà bọ́ òwe mẹ́ta ni mo ní.
Ọ̀rùn mẹ́ta.
Mo rẹ̀ mọ́ mi ta jẹnẹrétọ̀ wọn fi tan gbogbo nǹkan. Tẹwàá tó wá dúró yìí nísìn, mo fẹ́ kẹ́ jọ wọn. Ẹ̀ tọ́ lọ rẹ́ǹtì ilé.
Lọ́lọ́ gbalé.
Tọ́ lọ rẹ́ǹtì ilé ládùúgbò bí tá a kọ́ rẹ̀ gẹ́gẹ́ o. Ó sì àwọn ẹni tó wà kí tó gbé tìbí tìbí ìdìbò lọ. Ìwọ náà lọ́dún gàmbà mú ọ sọfúdà.
Sọfídà.
Ó dá ọmọ lọ́rìn ìgúnnu. Ó ti parí.
Ẹ̀ ti parí MD.
Ó ti parí bá ilé kílò náà gbé.
Ètò onígbé.
Bẹ̀rẹ̀ àti rí kan tá a lọ yásẹ̀ tí yín dé mò ń wẹ̀ bá mo sẹ̀ tí yín dé ni tọ́ rẹ́ǹtì ilé káàkiri kó lọ wíjẹ.
وبالعلماء العاملين بعلمهم.
Gbogbo ọtẹ ẹni wọ̀nyí àwọn méjèèjì ẹni àró ọmọ mọ̀ mẹ́mọ̀ Òṣogbo tó lọ nù. Àwọn aríkálá àwọn àti sáfẹ́.
Àwọn ti sàfẹ́.
Ilé kí ni wọ́n ń gbé.
Ilé kí ni wọ́n gbé.
Àwọn bá bìnrin ní dákọ̀.
وبالأولياء سالمين.
Ó ti wá di ìmáàmù ẹ̀ bá ń tọrọ fún ọlọ́ọ̀dẹ jẹ́ wálẹ̀.
آمين.
Ọlọ́wọ́ la wàhálà tó ṣe lọ́dọ̀ mi.
وبالبيت.
Bàbá sọ̀rọ̀ lè tọrọ fún ọ kọ́tọ́ kè ọgbà tiẹ̀ lónìí nù. Bàbá rẹ ló yìn nù. Ìjọ tí wàá sáfẹ́ kò gbọdọ̀ wálé. Ìjọ tó bá dà fún àyànyàn. Àti ibi tí ń lọ ni. Ẹ wọ́n tó tó jẹ ìmáàmù lù.
وزمزم والصفا.
Ẹ ká tí sọ̀rọ̀ Èkó wá sínú bẹ́ẹ̀ jẹ́ mo máa yẹ yín o. Tẹ́ ń lo fóònù tó ti lé ní 2 million báyìí. Mo mọ̀ bẹ́ẹ̀ tẹ̀ ká. Mo ń ké o tún wá sí ní sọ yìí. Gbogbo àwọn bẹ́ẹ̀ tó bá ṣe bàràdà wọ́n mú pẹ̀lú ògbó lọ. Torí èmi ò sí. Kò ní gbé ọ. Kéwú ni ó gbé ọ, bàràdà ò ní gbé ọ. Bó lọ wí jèrè.
وبالحرمين الآمنين من الأسواق.
Bàbá sọ̀rọ̀ rẹ̀ ẹni mo ṣe kọ́ bẹ́ẹ̀ ni. Ẹni mo ṣe kọ́ ibẹ̀ ni. Ẹni gbogbo nǹkan ni. Kò sí ní tẹ́ fẹ́ tí ò sí bẹ́ẹ̀. Lọ kó wálé kí o padà ń wọ ọlọ́kan bá.
وبالمسجد الأقصى.
Wọ́n pàdé àwọn gbòòrò ààrẹ ọdún àwọn ti lọ rẹ́ǹtì ilé. O ti kó nu ọgbà, ó kó nu ọgbà nìkan náà.
وبالجبل الذي.
Táwọn ọ̀rẹ́ níbi tọ́wọ́ olùkọ́jọ. Sanusi gbọ́dọ̀ wíjẹ rẹ̀.
وبالعلماء العاملين بعلمهم.
Tẹ́ bá gbàgbà yóò máa sùn ẹkùnrin.
وبالأولياء.
Gbogbo tí wọ́n dàgbà yà abẹ́lẹ́ kìnìún dàgbà dàgbà.
سالمين من الدعوى.
Ọmọ kan ti ń gbé ọ̀dọ̀ mi láti 1987 ni. Àfi kí n lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ní. Ẹ̀wù fẹ́.
Ẹ̀wù ìfẹ́.
Ẹ̀wù ọmọ kéwù gidi. Yóò gbé ọ.
آمين.
Àánú wá sòkú rẹ̀.
آمين. وبالمرسلين.
Wá sí onímọ̀ tó kọ́ sí lórí stage báyìí. Nínú àwọn tí wọ́n tó kọ́ sí lórí stage. Onímọ̀ tó kọ́ bí ẹsẹ̀ mi.
منقذين من البلوى.
Ẹ bá rọ̀jò fati àkókò jákè.
بسم الله الرحمن الرحيم.
Máa sàmí.
الحمد لله رب العالمين.
Wọ́n ti sọ líle.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Máa lọ. Gbogbo àlà ń bọ̀ lọ́dún kólẹ̀ pẹ̀lú ògbọ́n náà. Àwọn ọba adé tó ti amúlé lọ. Ẹ̀sìn fa. Bó nílé. Ẹ̀gbọ́n amúlé lọ. Ẹ̀gbẹ́. Abẹ́rẹ́ wọlé abàdàn. Ẹ̀wọ̀n kọ́ ọ̀run wa bisimilayi kúló wà
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọ̀rẹ́ wa láti Èkó láti kí ògbọ́n náà jáde àwọn gbà.
Àmín.
Afẹ́ rábà nínú.